Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní ìkẹ́ ọlá, ìkẹ́ ìgẹ̀, ìkẹ́ ọ̀yẹ́, kí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Ètò tá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ bàbá Takuti Jésù àti olóògbé Prophetess Egbin Ọ̀run àti àwọn MFM, àwọn MFM. Bẹ́ẹ̀ ni, torí mo wo show tí bàbá Takuti Jésù ṣe, èmi lójú tèmi, mo rí hypocrisy nínú show yẹn. Wọn lèmi ṣe sọ̀rọ̀ o, mo ṣe sọ̀rọ̀. Wọn lèmi ṣe wá tí mo ṣe ṣe program tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ báyìí. Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ orin látẹnu Ifánìkẹ́ ọmọ òrìṣà. Ó yẹ kí n ti bẹ̀rẹ̀ show yìí tipẹ́ o.
Ẹ bá mi gbé Ifá ga o. Gbé Ifá ga. Ẹ bá mi gbé Ifá ga o. Gbé Ifá ga. Ẹ bá mi gbé Ifá ga o. Ẹ gbé Ifá ga. Ẹ bá mi gbé Ifá ga o. Ẹ gbé Ifá ga. Ifá olókun wá sọ̀rọ̀ dayọ̀ o. Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín. Àtòrí ẹni tí kò sunwọ̀n ṣe. Wá bá mi táyé mi ṣe. Ifá olókun wá sọ̀rọ̀ dayọ̀. Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín. Àtòrí ẹni tí kò sunwọ̀n ṣe. Wá bá mi táyé mi ṣe. Ẹ bá mi gbé Ifá ga o. Ẹ gbé Ifá ga. Ẹ bá mi gbé Ifá ga o. Ẹ gbé Ifá ga. Ifá olókun wa sọ̀rọ̀ dayọ̀. Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín. Àtórí ẹni tí kò sunwọ̀n ṣe. Wá bá mi táyé mi ṣe. Ẹ bá mi gbé Ifá.
Ẹ̀hẹ́n. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ, bàbá Takuti Jésù wọ́n ṣe ètò kan, mo dẹ̀ rí i pé wọ́n ń try láti wọ́n lo derogative, wọ́n ò sọ direct, but wọ́n máa ń sọ pé olówe tí ò bá mọ òwe ara ẹ̀, èròjà ló ń bà á. So enough is enough, ṣe understand? Ayé ìgbà tí àwọn bàbá wa tí wọ́n ya, tí wọ́n value nǹkan tí wọ́n gbé dání, òun ni ẹ̀yin wòlíì àbí tẹ́ ẹ pera yín ni ẹ lè máa ridicule ìṣẹ̀ṣe. Àwa táwa ń tà ń sìn, a lè allow ẹ̀ fún yín mọ́. So bàbá yẹn ṣe program torí lady tó kù yìí tó ti jọ́lọ́run nípè yìí, prophetess, kí lorúkọ ẹ̀, Prophetess Morẹ́nikẹ́jì tó jẹ́ Ọlọ́run nípè. Bàbá Takuti Jésù ṣe program yẹn go viral wípé àwọn ọmọ ìsìn, wípé wọ́n ń tojú bọ nǹkan tí ò yẹ kí wọ́n tojú bọ̀, wípé so àwọn dẹ̀ ti ń kéde láti years fún àwọn ọmọ ìsìn pé but wọn ò gbọ́, Pé so káwọn èèyàn kó learn from her. So mo dẹ̀ mọ̀ pé nǹkan tí bàbá yẹn ń try láti sọ ni pé lady yìí ó lọ tójú bọ̀ ṣẹ̀ṣẹ̀. Nǹkan tó ń try láti sọ nìyẹn, wípé bóyá ó ti lọ korí sí ìṣẹ̀ṣe. Nǹkan tó korí sí yẹn, òun ni ò wá gbé tó fi wá tètè kú. Nǹkan tí bàbá Takú ti Jésù mean nìyẹn o. Torí pé tó bá sọ pé èèyàn tójú bọ̀ nǹkan tí ò yẹ kó tójú bọ̀, ìṣẹ̀ṣe ni wọ́n ń sọ, àbí ìṣẹ̀ṣe kọ́ ni wọ́n ń sọ? Ìṣẹ̀ṣe ni wọ́n máa ń sọ pé nǹkan tí ò yẹ kéèyàn tójú bọ̀ tí ó tójú bọ̀. So torí pé ṣe mọ̀ pé wọ́n play fídíò tí lady yẹn ṣe, wọ́n wá play ẹ̀ nínú show yẹn tó sọ pé àràgbé ni ayé yìí, wípé àwọn èèyàn máa ń ra ilé ayé gbé ni, pé ẹni tó bá fẹ́ gbélé ayé yìí, ó gbọ́dọ̀ ra ilé ayé gbé ni. So ní Amẹ́ríkà, ó lọ sí ibi tí wọ́n ti ń ta ewé àtegbò. Ó wá ń sọ pé gbogbo àwọn ewé àtegbò tí gbogbo ewé àtegbò yẹn pátápátá, ó ní fún ìwúlò ọmọ ènìyàn ni ewé àtegbò yẹn. Àwọn tó ń wò mí, ẹ jọ̀ọ́, ṣé mo wà audible? Ó ní ṣe fún ìwúlò, torí mo rí pé èrò pọ̀. Ṣé mo pé òru ni mo bẹ̀rẹ̀, torí mo ti fẹ́ ṣe tipẹ́tipẹ́, mo sùn lọ ni. But bí mo ṣe jí, mo pé tí n bá ti ṣe, mo lè má ṣe mọ́. Ó ní pé ewé àtegbò fún ìwúlò ọmọ ènìyàn ni. So nítorí boldness ẹ̀ yẹn, òun ni bàbá Takú ti Jésù. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ń comment, wọ́n wá ń sọ di interrogative word pé ǹjẹ́ ó tiẹ̀ wá rí ilé ayé pẹ̀lú bóyá sọ pé àràgbé ni ayé ń sìn, pé ǹjẹ́ ó wá rí ilé ayé ọ̀hún gbé, wí pé Jésù nìkan ṣoṣo ni ọ̀nà, òtítọ́ àti ìyè, pé kinní kan kinní kan. So sad. The lady, I don't know her when she was alive, but from what I could see, she was trying to rediscover herself. She was trying to rediscover herself until she passed away. This, I was once in her shoe. Mo wà ní shoe that particular lady. Ìgbà tí mo ṣe ń discover ara mi, mo sì ń lọ sí church, tí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, mo ti ń sọ̀rọ̀ pé ìṣẹ̀ṣe wà òkè, kò sí nǹkan kan tó ṣe ìṣẹ̀ṣe wa. So mo ti ń lọ sí church, mo ń lọ church ìgbà yẹn. So which means pé if I'm sorry, so I was yet to discover myself then. I was not me dẹ̀ tí ní total boldness. Ìgbà yẹn náà mò ń ṣe syncretism, mò ń mix Jésù mọ́ ìṣẹ̀ṣe ńgbà yẹn, but I was still doing the awakening. Tó wá jẹ́ tó ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, wọ́n á mọ̀ pé mo ti kò ń ṣe pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá. At least ẹlòmíín sì ti tẹ̀lé mi for 5 years. So I was still doing that before before kó tó di pé mo ṣẹ̀ṣẹ̀ gbà tí mo ṣẹ̀ṣẹ̀ wá ní knowledge Ifá ni mo wá mọ ìyàtọ̀ gédégédé láàrin Bible àti ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n tí mo wá mọ ìyàtọ̀ yẹn náà ni mo wá bẹ̀rẹ̀ sí í sọ difference tó wà láàrin. Mr. Ṣẹ́gun Jerry, you are welcome. Mo ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí í sọ difference tó wà láàrin ìṣẹ̀ṣe àti Ifá. Ìgbà ẹni mo àti Bible àti Christianity, mo wá ń rí i pé kò jọra. So náà ni mo wá ṣe ń ṣe awareness pé nǹkan tó ń gbé wá fún wa o, ó yàtọ̀ sí nǹkan tá a ní o, ká má máa rò pé bóyá nǹkan kan náà ni, something like that. So mo wá ń ṣe awakening yẹn, mo wá ń ṣe awareness yẹn. So kí ni mo ń try láti sọ ni pé bàbá Takú ti Jésù, mo fẹ́ play video yìí torí pé wọ́n sọ pé Jésù tẹ̀ ń sìn, ó sọ fún yín nínú Bible pé kí àwọn hypocrite, ó ní kí wọ́n kọ́kọ́ yọ igi ojú wọn ná kí wọ́n tó yọ igi ojú ẹlòmíì. Àti gbogbo àwọn MFM tí wọ́n comment pẹ̀lú yín, mò ń bọ̀ o, ẹ jọ̀ọ́.
Ojú gbogbo ọkàn gbogbo ẹ̀dá tó rí mi wò níbikíbi. Ìrẹ̀ olókun kó má lè hó.
Bàbá Takú ti Jésù nìyẹn létí òkun o.
Sàmì àdúrà yẹn bí tó wà. Áńgẹ́lì ògo tá a yàn tí ọ́ kò ní rẹ̀ in the mighty name of Jesus Christ.
Áńgẹ́lì òkun.
Mo wà létí olókun tún gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí. Ọba tó dá òkun, ó fi iyọ̀ já òkun. Ààrẹ nìkẹ́ni tó sí olókun ní gbèsè owó iyọ̀ rí. Ìwọ tó ń wò mí yẹn, ayé ò ní dá ọ ní gbèsè. Lórí gbogbo ìdáwọ́lé rẹ, ayé ò ní dá ọ ní gbèsè. Gbọ́ ọ̀rọ̀ àṣẹ kẹta ní etí olókun. Nígbà tí ọmọ Ísírẹ́lì rò pé kò sí ọ̀nà mọ́, tí a rò kó ti parí, bàbá mi sọ̀rọ̀ jáde.
Resorting.
Kí Ló ń bọ̀ lẹ́rù? Kí ló ń gbé pè mí fún? Ó ní na ọ̀pá ẹ sí orí òkun, omi sì pínyà. Ìwọ lọ làṣẹ ọ̀rọ̀ yẹn lónìí. Mi ò mọ bọ́nà ṣe wulẹ̀ kó dí mọ́, ọ̀nà là fún ẹ in the mighty name of Jesus Christ. Bọ́ọ̀rù àṣẹ mìíràn tó tẹ̀lé, nígbà tí ayé sọ Abraham tó wò pé ṣé ìlérí Ọlọ́run máa ṣẹ báyìí, ó bu yẹ̀pẹ̀ etí òkun sókè.
Ah, àṣà mi da dọ́là.
Alẹ́yọ kọ̀ọ̀kan.
Ìyá mi Ajíbọ́lá.
Abraham gbójú sókè, kò lè rí kà. Olúwa wípé bí iyanrìn etí òkun lèmi ò mú ẹ bí sí tí màá bùkún ẹ. No wonder tí Abraham jẹ́ bàbá orílẹ̀-èdè. Nígbà tí wọn náà rò pé ìrànlọ́wọ́ ti pín, lónìí ìbùkún Ọlọ́run ó ń fún ayé rẹ rí in the mighty name of Jesus Christ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá Takuti Jésù. Àwa ti wà dán pẹ̀lú gbogbo syncretism, plagiarism tẹ̀ ń fún wa yìí. Àwọn òyìnbó tó ṣe Christianity, ibo lẹ ti rí wọn tó ń lọ sétí òkun lọ ṣe prayer, tó lọ ń fi in the mighty name of Jesus ṣe prayer? Ṣé olókun nínú ìṣẹ̀ṣe wa, ṣe bí ara irúnmọlẹ̀ wa lolókun? Ẹ bá máa lo bòbòbòbò fún wa, kí ni yẹn fi so olókun? Bàbá ò dẹ̀ lè boast. Bàbá, ṣe ẹ lè boast pé ẹ lè boast pé ẹ jọ láìṣẹ̀ṣe rí? Ṣé ẹ lè boast pé ẹ jọ láìṣẹ̀ṣe? Ẹ lọ activate energy olókun, ẹ wá ń fi Jésù gbé, ẹ wá ń fi orúkọ Jésù ẹ fi ń gba nídìí, ẹ ń fi bread ẹ fi ń kó wa lọ́pọlọ, ẹ ń fi bread kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹ rò pé mùmú ni wá. Àwọn MFM wọ́n dẹ̀ ń ṣàmì, àwọn MFM ń ṣàmì, àwọn MFM ń ṣàmì. Play ẹ̀ ń program wa. Red Sea yá, ṣé Red Sea túmọ̀ sókun ni? Ṣé Red Sea túmọ̀ sí òkun? Ibo ni fóònù mi tún ti ń dún? Ẹ activate olókun, ẹ ń fi Jésù ẹ fi ń program wa, ẹ fi ń program àwa ọmọ Ọ̀rúnmọlẹ̀, ẹ ń program wa. Ẹ ṣe mọ̀ pé gbogbo program yìí òun ni àwọn ẹlẹ́yin bàbá yìí ti ń ṣe fún wa tipẹ́. Ẹ dẹ̀ máa tún abẹnu àtẹ́lu ìṣẹ̀ṣe yẹn. Àwọn òyìnbó tó ń gbé Christianity wá, àwọn náà ń gbé Christianity wá fún wa. Ṣáwọn lọ sétí òkun? Ṣèbí ìsìn náà gbé wá, worship náà gbé wá náà. Tí bá ń ṣe ìsìn tí àwọn Anglican tí wọ́n ṣe tó ń ti ń change, tó yẹ pé ẹ̀gbà tí ẹ̀yin Kérúbù, Sẹ̀lẹ́ àti CAC, ẹ̀yin lẹ kó bá àwọn Anglican. Yes, táwọn náà wá láwọn ń fèdè fọ̀. Ìtàn táwa gbọ́ ni pé ìgbà tí àwọn bàbá tiwa tí wọ́n bẹ̀rẹ̀ rádaràda yìí tó kó bá wa débi tá a wà lénìí, tẹ́ ẹ sọ Christianity di, ẹ sọ di healing. Òyìnbó ò lè síkì kó lóun fẹ́ lọ máa gbàdúrà, hospital òyìnbó máa gbà lọ. Tó bá jẹ́ pé prophetic, nǹkan tẹ́ pè ní prophetic ministry yẹn, òun ni wọ́n ń pè ní sorcery ní Jewish tradition. Sorcery, ẹ̀yin pè ní prophecy, Jew ń pè ní sorcery, because ẹ lè rí any Jewish man kó dúró bíi titi yìí kó lọ sétí òkun. Nǹkan tó ń pè ní prophet ní Jew, òun ni àwọn òjíṣẹ́ wọn. Bí irú nísìnyí, àwọn tó ń pè ní prophet wọn gan, wọn ò tó àwọn odù 16, torí Ifá sọ pé àwọn odù 16 rọ̀ ni. But a lè sọ pé àwọn odù 16 sí, tí nǹkan bá ń dojú, tí ilé ayé bá ń dàrú, Olódùmarè máa rán wọn wá láti wá kéde, láti pè wá padà sí ojú ọ̀nà. Ní ayé àtijọ́, ní ayé ìgbà ìwáṣẹ̀, wọ́n máa rọ̀ wá bí ènìyàn ni, bí ẹ̀dá báyìí wọ́n á rọ̀ ni. Àwọn odù 16 yìí, àwọn ni ọ̀rọ̀ tó wà pẹ̀lú Olódùmarè ní ìgbà ìwáṣẹ̀, tó wá di ara, tó wá bá àwa ẹ̀dá gbé, tó wá jíṣẹ́, tó bá Ọ̀rúnmìlà ṣiṣẹ́, tó bá àwọn ọ̀rúnmọlẹ̀ ṣiṣẹ́, tó bá Ẹ̀là ọmọ Òyìgì ṣiṣẹ́. So tí nǹkan bá ti ń dàrú, Ifá máa sọ pé Olódùmarè lè rán Èjì Ogbè, kó rán Ìwòrì wá, kó rán Ọ̀ṣẹ́túrá, tó máa wá kéde káwọn èèyàn bẹ̀rẹ̀ sí í ronúpìwàdà. Ṣùgbọ́n a rí pé ìgbà tó Olódùmarè rán wọn máa ń sìn Olódùmarè, wọ́n ń kó sínú àwa ọmọ ẹ̀dá, wọ́n ń sọ̀rọ̀. Ṣùgbọ́n a rí pé àwọn òjíṣẹ́ tí àwọn Júù wọ́n bí wọn ni. Òjíṣẹ́ ni wọ́n ń pè ní prophet ní Júù, kò ń ṣàríran o. Òjíṣẹ́ ni wọ́n ń pè ní prophet, aríran ni wọ́n ń pè ní seer. Tẹ́ bá ka Bible, wọ́n ní pé wọ́n ní tí David tó bá ń nídìí nǹkan, Ó máa ní kán bèrè lọ bèrè lọ́wọ́ Nathan the seer. Wọ́n sọ pé prophet. Ó máa ní kán lọ bèrè lọ́wọ́ Nathan the seer. Nathan the seer yẹn, wọ́n máa ń divinate dọ́là. Àwọn Júù máa sọ fún yín pé bí wọ́n ṣe fún àwọn nìyẹn. 12 báwa ṣe ní 16 ní divination títí wa, orí 12 ní divination tí wọ́n wà. Wọ́n máa ń dà á ni, wọ́n dẹ̀ máa interpret ẹ̀ fún wọn ni. So àwọn Júù dẹ̀ sọ pé àwọn ò ní prophet mọ́, àfi tó bá jẹ́ pé àwọn sage àwọn. Kí ló ń pè ní sage? Bí irú Ọ̀rúnmìlà, àwọn àgbà awo, àwọn sage wa ń sìn, àwọn ni àwọn bàbá Ẹjẹmu, Ifáṣayọ̀ Àlàbí, àwọn ló wà ní position sage wa ń sìn. So wọ́n ní until tí àwọn sage àwọn bá sọ pé àwọn ti ní prophet míì, wípé last prophet táwọn ní ní Malachi. Báwo lẹ́yìn ṣe wá jẹ́ prophet nínú ẹ̀sìn Júù nígbà tí àwọn tó ní ẹ̀sìn tí ò sí nǹkan tó ń jẹ́ prophet? So nǹkan tẹ́ sọ di prophet ministry lẹ́nìí o, àwọn bàbá wa náà invent ẹ̀, wọ́n invent ẹ̀ ni, tí mo fi pé wọ́n rò pé Christianity tó ń gbé wá yìí, tó bá kàn máa tó bá ń ṣe bí Anglican, kò ní attract àwọn èèyàn. Wọ́n dẹ̀ rò lọ́kàn wọn pé tí wọn ò bá dá bí ọgbọ́n káwọn náà dá ministry eléyìí sílẹ̀, àwọn èèyàn sì máa lọ sọ́dọ̀ babaláwo. Ṣe mọ̀ pé yẹ̀mí wo ti wà lára wa? Torí pé ẹ̀yin ẹ máa ń sọ pé a bá dé ṣọ́ọ̀ṣì sàníyà, mo dúpẹ́ pé mi bá wọn ṣe yẹ̀mí wò bọ́. Tó bá lọ sọ́dọ̀ wòlíì tó sọ pé àkó pray fún ẹ, kó béèrè àlàáfíà ẹ, kì í ṣe yẹ̀mí wò náà ló lọ ṣe yẹn ni, yẹ̀mí wò ni nà ó. So wọ́n wò lọ́kàn wọn pé yẹ̀mí wò ti mọ́ wa lára, so ọ̀nà wo làwa náà fi lè ṣe yẹ̀mí wò tiwa ká fi lè pèrò sí church? Òun ló bí gbogbo prophet tẹ́lẹ̀ ń ṣe yìí, tẹ́ fi káṣọ funfun sọ́rùn. Tẹ́ bá ṣe ní Kátólíìkì, wọ́n rí wa bí ipò rí wa ò pé ni nà. Àwọn bàbá wa tó bẹ̀rẹ̀ ẹjọ́, kí ló ṣẹlẹ̀ sí wọn? Ṣùgbọ́n la ṣe máa ń kọrin àròjọ ọmọ Mósè, ṣèbí inú àtìmọ́, ṣèbí wọ́n tì wọ́n mọ́lé ni, ṣèbí wọ́n ti Mósè Orímọládé mọ́lé, wọ́n ti Babalọ́lá. Babalọ́lá lò 50 years, 50 days ní detention, ní jail. Yes, CAC lèmi dàgbà sí o. Bàbá Apostle Babalọ́lá, ó lò 50 days ní jail lórí ọ̀rọ̀ prophet, torí pé àwọn òyìnbó wọ́n sọ pé sorcery. Àwọn òyìnbó wọ́n blacklist wọn ni, wọ́n pè sorcerer ní òyìnbó pé gbogbo wọn, àti Babalọ́lá o, àti Mósè Orímọládé àtọ̀ṣọfà. Wọ́n sọ pé exchange Christianity sí tradition Africa, ẹ wá ń lo agbára ìṣẹ̀ǹbáyé yẹn, ẹ ń activate ẹ, ẹ wá fi ń ṣe ìyanu. Because tó bá yẹ pé lóòótọ́ ni orúkọ Jésù tó ń gbé wá yẹn, tó bá yẹ pé ó lè ṣe miracle, òyìnbó tó gbé Jésù wá ló yẹ kó kọ́kọ́ fi Jésù ṣe miracle, kò ń ṣe àwa. Tí n bá fẹ́ lọ sell nǹkan fún yàn sìn, èmi ló yẹ kí n convince ẹnìyẹn pé nǹkan tí mo gbé dání ó superior. So mo máa demonstrate ẹ̀ wípé nǹkan tí mo gbé dání superior. Kì í ṣe èmi tó wá ta nǹkan fún ni màá máa wá proof ẹ̀ fún ẹni tó gbé nǹkan wá fún mi pé à, nǹkan tó gbé wá fún mi iṣẹ́ ó superior. Nǹkan tí ẹ̀yin ń ṣe, tẹ̀yin ń try láti ṣe nìyẹn, because àwọn òyìnbó ti wà lọ́dọ̀ wa ìgbà tó ń gbẹ̀sìn dé. Òyìnbó dì sí yìí, òyìnbó ò lè forúkọ Jésù, wọn ò tiẹ̀ believe forúkọ Jésù lè wo headache. Tó bá jẹ́ pé wọ́n gbàgbọ́ ni, wọn ò ní kọ́ hospital. Bọ́n ṣe ń bọ̀, wọ́n gbé wá pẹ̀lú orthodox hospital ni, wọ́n gbé wá pẹ̀lú bulletproof. Yes. So nǹkan tí wọ́n gbé religion wá fún ni communism. Ìgbà yẹn wọn ò tí ì ní knowledge, technology ò tí ì dé. Gbogbo nǹkan tó jọ yín lójú lè ní àwa àníyàn dúdú yìí, àwa la mú ọgbọ́n alágbẹ̀dẹ táwọn baba ńlá wa ní látijọ́. Àwọn baba wa ti wà crafty, wọ́n invent, wọ́n ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe ńgbà náà. Wọ́n ti ń ṣọkọ́, wọ́n ti ń ṣàdá, wọ́n ti ń ṣèbọn, wọ́n ti ń ṣe ṣakabùlà. So àwọn nǹkan tí wọ́n gbé, ọgbọ́n yẹn ni wọ́n gbé lọ sóko ẹrú, tí àwọn tó wá kọ́ tó àwọn tó kó wọn lẹ́rú, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọ́ kinní yẹn lára wọn. Ìgbà yẹn ni technology grow. Gbogbo modern technology tó jọ wá lójúlé ni kò ì pé 200 years, kò tí ì pé 200. Aṣọ ṣùgbọ́n tó ń gbà bàbá lóko ẹrú, kò sí mọ́tò. Mọ́tò tó wà, template ẹ̀ ó wà lọ́dọ̀ wa. Ṣebí mo show template kìíní ẹ̀ là ọmọ òyìgí tí òyìnbó kọ́kọ́ ṣe. Ẹṣin ló máa ń wà á, ẹṣin ló máa ń wà á, táwọn bàbá wa dẹ̀ ti ń lò ó tipẹ́tipẹ́. Late 18th century làwọn òyìnbó kọ́kọ́ ṣe yẹn. Ẹṣin ni wọ́n ń gùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá lọ wo traditional movie wọn, ẹṣin lẹ máa rí tí wọ́n gùn. Wọn ò dẹ̀ gbé irú ilé tààrò wọ́n ń gbélé nìyí. Tẹ́ bá lọ wo inventors of this generation, 95% wọn, Àwọn West African slave ni. Àwọn baba ńlá wa tí wọ́n kó lẹ́rú, àwọn ló ṣe escalator, pẹ́ńgù escalator lénìí, stop light, gbogbo kinní yẹn, àwọn ló ṣe. Àwọn ló ṣe 95%. The only thing ni pé àwọn grab ẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ń develop ẹ̀, wọ́n ń develop. So táwọn bá ti kọ́ṣẹ́, àwọn ò relent mọ́. Wọ́n wá rí i pé nígbà tó àwọn tó táwọn èèyàn kan gbé technology dé náà, wò pé àwọn náà bẹ̀rẹ̀ sí dump ẹ̀sìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní grow nínú technology. So òun ló fà á tó fi jẹ́ pé wọn ò lé ẹ̀sìn mọ́, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀sìn ní source of àtijẹ àti mú ní ẹ̀sìn jẹ́. Ìdí nìyẹn tán ṣe desperate ńgbà yẹn. Bọ́ǹgbà tí ọ̀nà míì ti dé láti rí owó, ọ̀nà tó wá dé fún wọn láti máa rí owó yìí kò dàbí tẹ̀sìn mọ́. Òun náà ṣe dump ẹ̀sìn fẹ́yìn èèyàn dúdú, and that's why ta fi wà backward lénìí. Yes, ta fi wà backward nítorí pé ẹ̀sìn yẹn ta gbèrú àti àwọn interpretation irọ́ tí wọ́n ti ṣe fún wa. Pọ́lọ́hún kan ń sọ fún Abraham pọ́mọ ibo lolódùmarè àti Abraham ti ríra tó ti sọ pé it's just like ká máa sọ di Buddhism. Takú ti Jésù tẹ́lẹ̀ ń jẹ́ sìn kò yàtọ̀ sí kẹ́lẹ́ ń jẹ́ takú ti Buddha. Ká ní pé Buddhism náà gbé wá fún wa, tẹ wá sọ pé orúkọ yín pé takú ti Buddha nìyí, kò yàtọ̀ sí o pé takú ti Buddha. Yes, ẹ yàtọ̀ sí takú ti Buddha, takú ti Jésù tẹ́lẹ̀ ń jẹ́, torí pé òyìnbó ti brainwash yín, àbí torí wọ́n ti sọ, wọ́n ti kọ Bible lédè wa, ìyẹn wá míì pé Jésù sọ èdè yín. Jésù gan òun ṣèdè wa. Jésù is a Latin word, it's not your language. Jésù ò ní meaning. Ìtumọ̀ Jésù ní èdè ìgbàlà ní ìtumọ̀ Jésù. Ìgbàlà ní èdè wa, òun ni wọ́n ń pè ní Jésù ní Latin. Ìgbàlà, olùgbàlà, òun ni wọ́n ń pè ní Jésù ní Latin. So ṣe rí pé Jésù ò ní ìtumọ̀ bẹ́ẹ̀ yẹn lédè wa? Torí tẹ bá ń fìpó jọ èdè wa, gbogbo àwọn irọ́ tó máa ń pa pé adífá fún Jéwésùn kìíní kan, irọ́ ni gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Jéwésùn kan exist nínú tradition wa, Jéwésùn yẹn kò ń ṣe Jésù, because kò lè jẹ́ the same thing. Jéwésùn túmọ̀ sí pé jẹ́ kí ewé sùn. Jẹ́ kí ewé sùn yàtọ̀ sí Jésù. Let the leaf sleep. Torí pé àwọn bàbá wa máa ń sọmọ lórúkọ based on nǹkan tó ń ṣẹlẹ̀. Jéwésùn, wọ́n ní ìyá ẹ̀ lóyún ẹ̀, ìyá ẹ̀ ara ní ìyá ẹ̀ lóru, gbàtàrà ní ìyá ẹ̀, bí nǹkan tó kọ sínú fá yẹn ni o, bóyá ifá tó tọ́ o, bóyá ìyẹn Jéwésùn tí wọ́n sọ tán fẹ́ máa link mọ́ Jésù. Wọ́n ní ìgbà tí ìyá wa nídìí ara ní lóru, ṣẹ̀dẹ̀ mọ̀ pé ewé, àwọn bàbá wa gbà pé tílẹ̀ bá ti ṣú, ewé máa ń sunko. So wọ́n dẹ̀ ní láti lọ já ewé fún lóru yẹn, wọ́n láti sọ̀rọ̀ sí ewé yẹn kéwé yẹn lè ṣiṣẹ́ lára obìnrin yẹn. Òun ni wọ́n wà tí wọ́n wá ní pé jẹ́ kí ewé sùn. Gbà tó wá bí ọmọ yẹn, wá wò pé kí ni ká máa pè é, wọ́n wá ní jẹ́ kí ewé sùn, nítorí pé kí ni time tí ewé ń sùn lọ́wọ́, òun nìyá ẹ̀ nílò ewé. Wọn ìyá ẹ̀ ò dẹ̀ ní choice ju pé wọ́n ní láti wá ewé fún tó pé jẹ́ kéwé sùn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So kò túmọ̀ sí Jésù. Jésù túmọ̀ sí olùgbàlà, èdè Latin ni. Òun ni Greek ẹ̀ sọ pé Jesus. Jesus means saviour. Jesus, Isus, Èṣù ẹ̀, Ishua. Ishua ní èdè Syria Aramaic, ìtumọ̀ kan náà ní gbogbo ẹ̀. Àwọn Syria wọ́n ṣáájú Greek, torí bẹ́ẹ̀ ni Christianity. Antioch tó ń sọ nínú Bible pé ní Antioch ni wọ́n ti pè wọ́n ní Christian. Wọ́n ò pè wọ́n ní Christian ní Antioch because Christian is a Greek word. Àwọn òyìnbó ló change ẹ̀. Tó bá máa pè wọ́n ní níbẹ̀, wọ́n lè pè wọ́n ní Messianic, torí Messianic ní Aramaic. So kò possible kan pè wọ́n ní Christian torí wọn ò sọ Greek. That particular place tó ń pè ní Antioch yẹn lè ní Syria ló wà, and that place is an Islamic nation now. Islamic nation ní Syria, àbí ṣe Islamic nation ní Syria? Islamic nation ní Syria tí wọ́n ti ń practice Sharia. The seven churches tó wà nínú Bible, Turkey ló wà. Islamic nation níbẹ̀ lénìí. Gbogbo àwọn locations, locations, locations tí wọ́n sọ nínú Bible yẹn, they are now Islamic nation. They are Islamic nation. So kí ni mo try láti sọ ni pé tẹ́ bá wá ń proof fún wa pé orúkọ Jésù ó ní agbára gan, ó ní agbára, kí ló dé tí orúkọ Jésù kò ṣe keep Antioch? No, ìbéèrè mo béèrè lọ́wọ́ yín o. Kí ló dé tí orúkọ Jésù kò ṣe keep Antioch níbi tí wọ́n ti pè wọ́n ní Christian lénìí, tí ó dẹ̀ jẹ́ pé téèyàn bá jẹ́ Christian dẹ̀ lénìí, kò ló wọn ò bí dá láti ṣe Christian yẹn dáadáa? Sharia wọ́n lè pa ayé ẹ̀.
Kí ló dé tí orúkọ Jésù yẹn kò ṣe keep wọn ní ibi tí seven churches yẹn wà ní Turkey lénìí? Even Iraq, ṣe mọ̀ pé Christian nation Iraq yẹn, ṣe mọ̀ pé àwọn ibi tí Christianity ti kọ́kọ́ bẹ̀rẹ̀ gangan nìyẹn? But níbẹ̀ lénìí, ṣebí bẹ́ẹ̀ làwọn ISIS wà. Àbẹ́ ẹ̀ mọ nǹkan tó ń fojú àwọn Christian rí Iraq, ṣe ẹ̀ fojú àwọn Christian rí ní Iraq? Àbẹ́ ẹ̀ mọ orúkọ tó ẹ̀ mọ nǹkan tó ń fojú àwọn Christian rí ní Iraq? Why tó ṣe jẹ́ pé gbogbo ibi tí Christianity, even Saudi Arabia lẹ́ni, ṣé mọ̀ pé Christian nation ní Saudi Arabia? Saudi was a, ẹ mọ̀ pé Christian nation ní Saudi Arabia. Christianity ti gbogbo Yemen yẹn, Christianity ló ń control gbogbo bẹ̀yẹn tí wọ́n ti di Christian the fifth century. Ìgbà tán bí ànábì mọ́mọ́ ni tí bàbá tí ogun yẹn bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ìgbà yẹn ni wọ́n padà wá di mùsùlùmí ń bẹ̀. Tipátipá náà fi di Muslim, tipátipá náà fi di mùsùlùmí. Kristẹni ní gbogbo wọn. Gbogbo Saudi Arabia yẹn, Kristẹni ni wọ́n. Iraq, Iran, gbogbo bẹ̀yẹn Kristẹni ni wọ́n. Gbogbo wọn, wọ́n di Christian. Ibẹ̀ yẹn ni gbogbo ẹ rí pé gbogbo lẹ́tà, gbogbo iṣẹ́ tí Paul ṣe tí wọ́n ń kọ ọ́nú Bible yẹn, ẹ rí pé gbogbo area yẹn òun ni wọ́n describe. They were Christian, but gbogbo ibi tí wọ́n ti sọ̀tàn yẹn lénìí, wọ́n ti sọ̀tàn yẹn lénìí, mùsùlùmí ni wọ́n. Gbogbo ibi tí ìtàn yẹn, ìbẹ̀rẹ̀ àwọn Christianity ti wá, ṣe mọ̀, later later ló ṣẹ̀ wá sí Ethiopia. Gbogbo ibi tí ìbẹ̀rẹ̀ yẹn ti wà, tí ìbẹ̀rẹ̀ àwọn ìtàn àwọn Christianity ti wá lénìí, ìlú mùsùlùmí ni. Ìbéèrè ni mo béèrè lọ́wọ́ yín o, pé kí ló dé tí Islam ṣe conquer, tó ṣe wá conquer Jésù ní gbogbo area yẹn? Torí mo kọ́ ẹ lè sọ pé bọ́lá òun ṣe fẹ́ nìyẹn. So tó bá kù pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ọ̀hún yẹn, don't do this now. So tó bá kù pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, so kí ló wá, kí ni kí lẹ ṣẹ̀ṣẹ̀, kí lẹ wá ń protect? Because nǹkan tí mo ń try láti sọ ni pé àwọn these people, they were Christian, but another thing dé, ó dẹ̀ pa Christianity rẹ̀ débi pé lẹ́ni gbogbo àwọn early Christian yẹn, wọ́n dẹ̀ pa gbogbo wọn. Abẹ́ ẹ̀ lọ ka list wọn, gbogbo àwọn saint yẹn pátápátá, tó àwọn tó ń pè ní saint, àwọn tó ń pa ló ń jẹ́ saint náà. Wọ́n pa gbogbo wọn ni. Àwọn tó ò fẹ́ kán pa wọn, àwọn náà di mùsùlùmí tipátipá ní area yẹn. So nǹkan tí mo try láti sọ, nǹkan tẹ́ ń sọ fún wa ń sìn ni pé tó bá jẹ́ wípé lóòótọ́ ni orúkọ Jésù ní agbára gan bí a ṣe exaggerate ẹ̀ lọ́dọ̀ wa ni mò ń sọ o, torí Mount Zion wà lára àwọn tó program wa. Tó bá jẹ́ pé lóòótọ́ ni orúkọ tẹ́ bá ti pé in Jesus name, wípé orúkọ yẹn ní agbára, tó bá fẹ́ páyé àwọn Christian, tó bá ti pé in Jesus name báyìí, ó yẹ kí nǹkan burúkú bóyá kàrà máa sán pa wọ́n ni now. Kò yẹ kí any religion, kò yẹ kó lè borí orúkọ yẹn. Kò yẹ, yes, torí Allah yàtọ̀ sí God of Israel. Allah àti God of Israel, wọn ò ṣe kan náà. Ẹ má yẹ kán máa tàn wá mọ́. Àwùjọ wa ni wọ́n ti lè máa pa irọ́ yẹn fún wa. Àwọn tó lẹ̀ sí mọ̀ pé they are not the same, they are different deities. Nínú Bible, ṣé nínú Ezekiel, ṣé Ezekiel chapter 16 ni àbí chapter 8? Ó ní pé mo lè wá o, mo lè wá. Sunday school teacher ni mí dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní òun rí abomination tí àwọn Jew tí wọ́n ń ṣe nínú temple. Ó ní wọ́n fèsì ibi oòrùn, wọ́n fèsì direction of the sun, wọ́n forí balẹ̀. Àwọn wo ló máa ń forí balẹ̀ fún sun? Ṣùgbọ́n àwọn Muslim ló máa ń forí balẹ̀. And Ezekiel pè ní great abomination before God of Israel. Ẹ wá ń sọ pé the same God ni. Ẹ wá ń sọ pé the same God ni. Ṣebí àwọn tó fèsì sun yẹn, àwọn ní Bible sọ fún wa pé Elijah ó pa gbogbo wọn tán ló ó pa wọn, tó bẹ́ orí gbogbo wọn dànù. Àbá ṣe kanu Bible nìyẹn náà.
So tí Bible bá condemn ẹ̀, báwo náà ṣe wá dì kan ní ọ̀dọ̀ wa? Ọ̀dọ̀ wa, àwa ò ronú. Mo máa ń sọ fáwọn èèyàn pé gbogbo truth tó máa tú ẹ sílẹ̀, ó wà nínú Bible tó gbé dání. Àwọn tó colonize, àwọn tó kó wa colomenta wa, àwọn ni wọ́n tú ìtukùtù fún wa. Àwa fúnra wa lè wá kà á pẹ̀lú ọgbọ́n orí kadẹ̀ tú, torí tá a bá ti ń sọ pé ẹ̀mí ni kó máa tú èdè Greek fún wa, a ti sọ̀rọ̀ wa di mùmú nìyẹn. Báwo ni wọ́n ṣe máa fẹ̀mí tú èdè Greek fún wa? Ṣé it's just like ẹ máa sọ èdè, kẹ lọ máa kọ́ èdè India, kẹ wá ní pé ẹ̀mí ló máa tú èdè India fún yín? Ẹ̀mí ò ní láti tú fún yín, because that's why tẹ bá lọ sí ọ̀dọ̀ àwọn Jews, tó bá ń ka Bible fún yín, wọ́n máa wòye pé kò sẹ́mi tó fẹ́ tú, because it's their history. They will explain it. Eléyìí táwa máa ń sọ pé mystery ó kọjá èèyàn, kò sí mystery kankan tó kọjá brain anybody ju pé story event tó ṣẹlẹ̀ ni wọ́n kọ síbẹ̀. It's just like tẹ bá ń study Ifá ń sìn, tẹ bá study Ifá, wọ́n sọ̀tọ̀ pé Ọ̀rúnmìlà ó ṣàwo lọ sílé olókun. Ìgbà tó délé olókun, olókun ní kó dífá fún un. Ṣé èèyàn nídìí ẹ̀mí láti máa túmọ̀ yẹn ni? Ṣé ẹ̀mí nídìí ẹ̀ láti máa túmọ̀ yẹn ni? Ọ̀rúnmìlà olóde Ìbíní, wọ́n fẹ́ ọba níbẹ̀. Wọ́n ti sọ fún wọn pé ọba tó ń bọ̀ o, wọ́n máa etí òkun náà máa ti rí, ó máa sùn nínú ọkọ̀. Ọ̀rúnmìlà ṣàwo lọlé olókun. Gbàtọ́ mi kì í ṣe Benin Republic, kì í ṣe Benin Agodomigodo. We are talking of Benin Republic tóyìnbó ṣèyìn sí Benin Republic létí òkun. Ọ̀rúnmìlà wa ń bọ̀, ó wá wọ ọkọ̀ tó wọ̀, Ọ̀rúnmìlà sùn nínú òkun. Nínú bó ṣe sùn lọ, àwọn kan ti wà nídìíkọ̀ Ọ̀rúnmìlà, wọn ló yẹ kó bọ́lẹ̀ lẹ́kọ̀ọ́. Òun ṣe bá sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ìtàn tó ń pa irọ́ ni. Ifá sọ̀rọ̀ Èkó o, Èkó ṣé Èkó ṣẹ̀ṣẹ̀ wá wà ní 400 years? Ẹ ti rí pé irọ́ ni gbogbo nǹkan táwọn òyìnbó kan wá, wọ́n wá pa oríṣiríṣi irọ́ fún wa ni. So wọ́n change ìtàn wa, àwọn fúnra ló tún kọ fún wa. Eléyìí tó jẹ́ oral tradition wa, wọ́n ní ká má gbọ́ mọ́. So Ọ̀rúnmìlà wá tají, ibi tó ti tají, àwọn tó dúró tì nídìíkọ̀ sọ pé ah, wọ́n fún Ọ̀rúnmìlà jọba lóde Ìbíní. Ọ̀rúnmìlà bá wọn tún òde Ìbíní ṣe. Ọ̀rúnmìlà bímọ síbẹ̀. Ọ̀rúnmìlà kúrò ńbẹ̀, ó padà sẹ́nu iṣẹ́ ẹ̀, ó dẹ̀ fọmọ sílẹ̀ kó máa ṣọba lọ ńbẹ̀. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ nídìí ẹ̀mí kan láti tú ìtàn yẹn fún yín? Ṣé ẹ nídìí ẹ̀mí kan láti tú fún yín? But ìtàn tí àwọn Greek kọ fún wa, ìtàn tí slave master, àwọn colonial tí wọ́n kọ, á sọ pé à nǹkan tó ń kọ yẹn o, kì í ṣe nǹkan tó rọrùn láti mọ̀, bí ò kì í ṣe nǹkan tí ẹ̀mí fẹ́ tú. Kí lẹ̀mí fẹ́ tú fún yín, bàbá? Kí lẹ̀mí fẹ́ tú fún yín? Ẹ jọ̀ọ́, kí lẹ̀mí fẹ́ tú nínú ẹ̀? Kò sí nǹkan tẹ̀mí fẹ́ tú. So bí nǹkan tí mò ń sọ, obìnrin yìí ó ti ń sọjí, ó dùn mí gan pé ó tètè lọ, ó ti ń sọjí. Number two, tẹ bá wò pé báwo ló ṣe rówó, èèyàn máa ń pàdé olóore ńgbà míì o, èèyàn máa ń pàdé sábàbí ire. Bó ṣe ń polówó ewé àtegbò yẹn wípé ẹ ṣe léyìí, ẹ ṣe léyìí, ẹ ṣe léyìí, wọ́n lè rẹ́ni tó jẹ́ pé ó ti ní ìṣòro ọjọ́ pípẹ́ tó dẹ̀ jólówó gidi ni, tóbìnrin yẹn dẹ̀ ṣe, tó lo ìmọ̀ tó ní láti fi ran ẹnìyẹn lọ́wọ́, kẹ́nìyẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn dá lọ́lá. Ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ dáadáa, ó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹnìkan péré gbàtà ń lọ ṣọ́ọ̀ṣì, a máa ń gbàdúrà ẹ̀ pé ẹnìkan tó máa yí ayé wa padà, pé kọ́lọ́run kó rán sí wa. Ó lè jẹ́ true bẹ́ẹ̀ ló ṣe, kì í ṣe orin tó ń kọ ló sọ ọ́ di nǹkan tó dà yẹn. Ìmọ̀ tó ń padà ń lò, òun ló jẹ́ kó make ẹ̀, tó jẹ́ pé ibẹ̀ náà ti wá ṣe lóore, tí wọ́n ti fún ní owó tí kò ní jẹ́ kẹ́rù bà á mọ́ títí ayérayé. Ìdí nìyẹn tó fi wá tí kinní yẹn tó fi wá, kinní yẹn ló wá fún ní more courage láti lè máa encourage àwọn èèyàn pé ẹ tẹ bá ń jẹ̀fọ́, tẹ bá ń jẹlá. Mo fẹ́ bèèrè lọ́wọ́ bàbá Takú ti Jésù, táwọn ẹbọra yẹn, ìyẹn àwọn bàbá wa yẹn, àwọn irúnmọlẹ̀ yẹn, tí wọn ò bá discover ilá, kán discover ewédú, kán discover ẹ̀fọ́ yánrin, pé ẹ̀fọ́ yánrin ó dáa fún àlàáfíà, ilá dáa fún àlàáfíà wọn, ewédú dáa, ewúro, kán mọ gbogbo nǹkan tíṣẹ́ tó ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin gan máa mọ̀ pé ilá, ẹ kàn máa ṣe kí ẹ kàn máa wo lábí kinní ni? Ṣé mọ̀ pé ilá ń sìn yìí wọ́n fi ń cure diabetes? Ṣé mọ̀ pé àìmọye àìsàn òun ni ilá ń cure because it's a strong antioxidant?
Bẹ́ẹ̀ náà ni ewédú. Bẹ́ẹ̀ ni ewédú. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn bàbá yẹn tó ń discover àti àwọn nǹkan oúnjẹ míì tó jẹ́ pé wọ́n ní wọ́n ṣẹbọ, wọ́n ṣètùtù ni tí wọ́n fi bring àwọn oúnjẹ yẹn jáde láti inú ilẹ̀. And that's why tí ẹ̀mí wọn fi gùn, tó fi jẹ́ pé wọ́n pẹ́ láyé. Torí nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn, bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹ bóyá ní nǹkan tó korí bọ̀ òun ló jẹ́ ẹ fi yọ ọ́ o, pé ẹ kàn fi ń kìlọ̀ fún àwọn ọmọ tó ń bọ̀, àwọn tó ń bọ̀ ni kọ́ má lọ sípa ẹ̀. Jésù olúfẹ́ ọkàn mi, láyọ̀ fún mi kúrò nínú ègbé. Kí ni mo ń tà lásán ni pé Jésù fúnra ara ẹ̀ 33 ni wọ́n sọ fún wa pé Jésù lò náà, 33 ló sọ pé ó lò. Jésù ò ṣe Jésù ṣẹ̀ṣẹ̀ ṣe wá, ṣó ó polówó ewé àtegbò wa? 33 years ni Jésù lò. Apostle Babalọlá 54, Mósè Orímọládé 54. Àìmọye àwọn pásítọ̀, bàbá Adéṣọlá ńgbà tá a kéré ní church, 37 ni bàbá náà, pásítọ̀ wa ni. So for the mere fact pé that lady pé ó lọ ní time tó lọ yìí, ìyẹn ò míì pé bóyá ó lọ korí bo nǹkan burúkú, because ẹni tó bá korí bo nǹkan burúkú gan kò ní ní boldness láti wá síta láti máa sọ̀rọ̀. Á máa pretend. Àwọn ní ṣe mọ̀ pé wọ́n á ní kakí lókè, agbádá nísàlẹ̀ bíi ti àwọn Buhari. Ó lè gbàgbádá sókè kó wọ kakí sábẹ́. Àwọn ló máa so bàǹtẹ́ má bí aṣọ tó yẹ pé tí wọ́n bá dẹ̀ dé tàbá ní à, mo dúró lórúkọ Jésù, àpáta ayérayé, ilẹ̀ mìíràn yanrìn ni, ilẹ̀ mìíràn yanrìn ni, ilẹ̀ mìíràn. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn níyanrìn ló jẹ́. Mo dúró lé Kristi àpáta ayérayé, ilẹ̀ mìíràn bàbá ò. Irọ́ ló dẹ̀ ń pa, irọ́ burúkú ló ń pa. Aṣáà ti ríbi tí àwọn pásítọ̀ ti ń bára wọn jà, tí wọ́n yọ àṣẹ síra wọn nígbà tó dójú ẹ̀ tán, súùtù ló wà lọ́rùn wọn ò ní ṣọ́ọ̀ṣì. Àfẹ́ dárúkọ ẹ̀ báyìí, èmi ò láìkí máa dárúkọ ńgbà táwa a sì kéré ńgbà yẹn, kì í ṣe pa kéré jù náà, in the 80s tó ṣẹlẹ̀ l'Ondo State, tí ìjà bẹ́, táwọn bàbá wa tí wọ́n gbé àṣẹ jáde, oògùn abẹnugọ̀ngọ̀ lákùrẹ́. Kí bàbá ọ̀fọ̀ yìí, wọ́n gbóògùn abẹnugọ̀ngọ̀ jáde síra wọn, gbogbo wọn dẹ̀ wọ súùtù, wọ́n dẹ̀ ti kọrin ní ṣọ́ọ̀ṣì pé màjẹ̀mú àti ẹ̀jẹ̀ rẹ̀ lè mórọ̀ mọ́ bí kú mi dé, àbí wọn ò ti kọ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ gbóògùn abẹnugọ̀ngọ̀, wọ́n dẹ̀ gbé sábẹ́ aṣọ. So nínú lady yẹn àti àwọn tí wọ́n gbóògùn sábẹ́ aṣọ yẹn, ṣùgbọ́n tó ń dèta tó sọ pé ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtò dòde Jésù, nǹkan jẹ́ gbẹ́kẹ̀ lóhùn kan lẹ́yìn orúkọ la Jésù. Mo dúró lé, mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyàn. Tí ì bá ń ṣe pé a kú lórí nígbà tá a bá wá ń sọ pé ìṣẹ̀ṣe àwọn bàbá tiwa jẹ́ iyanrìn, we are something is wrong with our brain, because àwọn òyìnbó tó kọ orin yẹn is a song of hate. Àwa kọ́ la create orin yẹn, òyìnbó ló kọ. Òyìnbó ló kọ pé ìgbàgbọ́ àwọn dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù. Wọ́n dẹ̀ wá sọ pé gbogbo ilẹ̀ míì, every other culture, every other tradition is a sinking sand. That is a curse. So anybody, any nation tó bá tẹ̀lé wọn with that song, that means you will become a sinking sand. Yes, because àwọn tí wọ́n pè ní sinking sand, they are your own root now. Igi, gbogbo igi ló ní gbòǹgbò títí ẹ̀. Láìsí gbòǹgbò, igi ò lè so. Bá ṣe wà ń sìn, àwọn ancestors, Ògún, Ṣàngó, Ọya, Ọ̀rúnmìlà, òrìṣà ńlá, òrìṣà oko, Ọ̀ṣọ́ọ̀ṣì, and so on, Ṣàngó, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n jẹ́ Odùduwà, wọ́n jẹ́ gbòǹgbò.
That's why tó fi jẹ́ pé ẹ rí i pé tí ìran kan bá tún lọ, báwọn ọmọ wọn téwé yẹn bá wọ́ lára igi, gbòǹgbò yẹn á máa fún igi yẹn lágbára. Àwọn ewé, àwọn ẹ̀ka yẹn á tún so. Ìyẹn làwọn tó ń bímọ, tó ń bímọ, tó ń bímọ. Bọ̀ kí náà máa link ẹ̀ mọ́ Odùduwà. Bọ̀ ńgbà tẹ́ wá ń lọ tí àwọn kan wá create orin yẹn, àwa kọ́ la create orin yẹn, wọ́n tún séde wa ni o. Òyìnbó ló create "My soul is built on solid rock", and tó sọ pé another ground is a sinking sand now. Wọ́n sọ pé gbogbo sand, gbogbo ilẹ̀ míì pátápátá all over yàtọ̀ sí titi àwọn is a sinking sand. So táwọn bá ń kọ orin yẹn, táwọn bá ń kọ orin yẹn, orin yẹn máa fún wọn ní strength. But ìwọ tó jẹ́ ọmọ káàárọ̀ àjíire, àbí tó jẹ́ ọmọ Ìgbò, àbí tó jẹ́ ọmọ Ìgbìrà, tó jẹ́ ọmọ àwọn Ìgbìrà náà, ara wa ni wọ́n, tó jẹ́ ọmọ bóyá ìbáàjẹ́ Haúsá nìyẹn, ìbáàjẹ́ Ìròbò, ìbáàjẹ́ Kàlàbá, tó bá ń kọ orin yẹn pé o dúró lórí Kristi àpáta, pé another ground is a sinking sand, because the ground you are tó ń pè ní sinking sand nísìn is your own ancestor. O ò lè bá òyìnbó láéláé. Èpè kọ́. You are going to be back, your race will become backward, because orin yẹn o fi ń ṣẹ́ èpè ni wípé ìran ẹ o, ilẹ̀ iyanrìn ni, sinking sand. Ṣèbáwa tiẹ̀ ti pè ní iyanrìn, àwọn ní sinking sand, pé iyanrìn tó ń rì. Àwa ṣe pé alẹ́ mìíràn iyanrìn, àwọn sọ pé another sand, another ground is a sinking sound, iyanrìn tó ń rì, a sound tó yẹ pé téèyàn bá dúró sórí ẹ̀, ó máa sink. So and as MFM tí a jẹ́ nígbà náà, èmi ti kúrò lára yín o, MFM, ṣe understand? Nínú ṣọ́ọ̀ṣì á ní mo dúró lórí Kristi agbára rẹ̀, ilẹ̀ mìíràn yanrìn ni, ilẹ̀ mìíràn yanrìn. Àṣẹ dẹ̀ wà lẹ́nu gbogbo wa, torí ọmọ aláṣẹ ni wá, ọmọ Ọbàtálá ni wá, ọmọ aláṣẹ ni wá, òòṣà ńlá ni alábàáláṣẹ. We have that natural àṣẹ in us. A dẹ̀ ń fi ẹnu pé nǹkan burúkú táwọn òyìnbó hun wá fún wa, a dẹ̀ máa pè é. And at this age, a sì máa a lè allow ẹ̀yin bàbá yìí kẹ́ máa ṣì wá lọ́nà. That's why ta ṣe ń sọ̀rọ̀ o. Generation wa ò gbọ́dọ̀, the next generation a gbọ́dọ̀ dìde, a gbọ́dọ̀ tún máa rì. Nígbà tẹ́ bá sọ pé, tá a bá ń sọ pé a dúró lórí Jésù àpáta, wípé torí Jésù òyìnbó ni Jésù. Jésù represent Rome, ó represent Rome, Roman government. So Jésù jẹ́, ó represent Rome, Greco-Roman, òun ló colonize wa. Okay, sinking sand nsìn jẹ́ àwọn irúnmọlẹ̀, àwọn baba ńlá tiwa. Àwa sọ pé Jésù jẹ́ àpáta àwọn bàbá tiwa, àní ó jẹ́ iyanrìn tó ń rì. Àwa dẹ̀ la represent àwọn ancestors yẹn, because ibi tó àwa ò lọ́pọlọ wa débẹ̀ wípé irú mi sìn, ọjọ́ òun mo gbé fọ́tò mi jáde, mo link ẹ̀ mọ́ uncle mi tó jẹ́ ọba ní ìlú àwọn mọ́mì mi. Di kábíyèsí tí wọ́n ń sọ yìí, ìran karùn-ún ni mo jẹ́ sí. Ìran karùn-ún ni mo jẹ́ sí kábíyèsí yẹn. Bàbá Mẹ̀múdù tó jẹ́ tó bí màmá màmá mi, òun lọmọ ẹ̀. Look at me to that king. Ṣùgbọ́n ọba yẹn ni wọ́n ní mo jọ. Òun ni mo jọ. Mo jọ daddy mi díẹ̀, but ojú ọba yẹn ni mo ní jù, torí pé grandma mi ni mo jọ. Grandma mi dẹ̀ jọ bàbá yẹn ni grandma mi jọ, so òun náà ni mo jọ. So kí ni à ń try láti sọ ni pé, which means pé mo ní DNA máa yẹn, mo ní kankan tó link mi mọ́. That's why tó fi jẹ́ pé ẹ rí i pé family àwọn grandma mi, ìfẹ́ tí mo máa ń ní sí wọn, ó máa ń pọ̀ gan. Kí ni mo try láti sọ ni pé if I could, bàbá wa tá à ń sọ yẹn náà, èèyàn kan ló jọ. So àwa la wá ń represent àwọn ancestors yẹn. Bàbá tèmi, bàbá tiwa yẹn, ó tún jọ bàbá ńlá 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 ẹ̀ kan. Bàbá ńlá ẹ̀ tó jọ yẹn, òun àbíjọ yẹn ló transfer títí dé ọ̀dọ̀ mi. Kì í tún ṣọ̀dọ̀ mi nìkan o, dé ọ̀dọ̀ àwọn ọmọ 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 ẹ̀, ọmọ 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 ẹ̀. Okay, nígbà tí mo wá sọ pé sinking sand, ilẹ̀ mìíràn, tí mo wá sọ pé iyanrìn ni bàbá ńlá mi, táwa ni iyanrìn?
Àwa ni identity àwọn bàbá yẹn. So ẹni tó bá wá jáde tó wá ń ṣí wa níyè pé ká kúrò nínú irọ́, orúkọ Jésù jẹ́ ju ògùn lọ lóòótọ́, ṣùgbọ́n orúkọ Jésù ò lè dá ìbọn. Mo sọ kinní kan yàtọ̀ sí Mount Zion movie, àwọn babaláwo tó bá fẹ́ mu ọtí, kó fẹ́ mu kátàn ọtí kan sìn, ó lọ́rọ̀ tán máa sọ sọ́tí yẹn. Tó bá sọ̀rọ̀ yẹn sọ́tí yẹn tán, wọ́n á mu ọtí, kò ní pa wọ́n. Ọ̀rọ̀ ni o. Wọ́n á sọ, kò ní pa wọ́n, ọtí ò ní pa wọ́n mọ́. Ẹ̀yin ọlọ́pẹ́, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù mo béèrè, ẹ̀jẹ̀ Jésù máa bọ̀, finá ẹ̀mí mọ́ gbé mi ró, fomi ara rẹ wẹ̀ mí o, ogun ayé mi dìtẹ̀ mọ̀lẹ́kí. Kẹ́ wá mu ògógóró tí ò bá ti ní pa yín. Ẹ pé ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta àbí ìgbà 21, 72 times. Ẹ pè é sí bọtí tí ògógóró ò bá pa yín, kẹ́ sọ pé ọmọ àlè ni mí. Tí ò bá pa yín, kẹ́ lọ́mọ àlè ni mí. Tó ògógóró ò bá ti pa yín, kẹ́ lọ́mọ àlè ni ẹni tó ń sọ̀rọ̀. Àfi tó bá yẹ pé ẹ dọ́gbọ́n sí i. Kò sẹ́ni tó ní kẹ́ máa ṣe Christianity yín o, ṣùgbọ́n kẹ́ máa program wa tó yẹ pé àwọn tó gbé Christianity wá gan, wọn ò sọ ẹ̀sìn yẹn di healing. Ó wà lára nǹkan torí pé lady yìí kò rediscover ara ẹ̀ properly, ó affect ẹ̀. Tí mo dẹ̀ gbàgbọ́ pé bí Ifá ṣe sọ, téèyàn bá bẹ̀rẹ̀ assignment kan tí ò bá parí ẹ̀, Olódùmarè máa dá padà láti wá ṣe iṣẹ́ ẹ̀ properly. She is coming back. Ó ń padà bọ̀ láti wá ṣe iṣẹ́ ibi tí iṣẹ́ tó parí, ibi tó bá dé yẹn, torí kò wọn ò fún ní opportunity láti parí ẹ̀, so ó ní láti padà wá. Bíbélì sọ pé a mú olódodo ṣáájú ọjọ́ ibi. Ó possible tó yẹ pé tó bá padà live, kó má wà òkè mọ́, kó kí Olódùmarè wò pé àsìkò yìí kò gbọdọ̀ ṣẹ̀sín, kò gbọdọ̀ ráre, nítorí pé ẹni tí wọ́n fẹ́ lò ní kó lọ kó padà wá. So gbogbo prógrámì yẹn a kò jẹ mọ́ o bàbá. Kí ni Uncle Dáre kọ sí báyìí? Ẹ̀sìn ìbílẹ̀ àwọn bàbá wa kì í ṣe nǹkan. Bẹ́ẹ̀ ni, kì í ṣe nǹkan burúkú. Bẹ́ẹ̀ ni, kì í ṣe nǹkan burúkú. Kì í ṣe nǹkan burúkú. Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé most of àwọn orin míì tá à ń kọ gan, a tún fi ń ṣépè fúnra wa níṣẹ́. Ibi orin tí a máa sọ pé another ground is a sinking sand. You are saying that you are a sinking sand. You are cursing yourself. Nígbà tó bá ti gbéra iṣẹ́ pè tán, wàá tún máa pray, Olúwa gbà mí, Olúwa gbà mí, mo náwó náwó, kò sẹ́ni tí ó gbà. Èmi máa ń lé àdúrà gan o. Olúwa gbà mí o. That was in ignorance. Ọ̀rọ̀ tí lady yẹn dẹ̀ sọ pé àràgbé láyé tí ẹ wá sọ di ọ̀rọ̀ sí lọ́rùn, ẹ má ra lé ayé gbé, bóyá ẹ máa gbélé ayé. Ilé ayé, ẹni tí ò bá ra ilé ayé gbé ò lè gbélé ayé, because tó bá fẹ́ jẹun wà, you need money to do everything. Bíbélì sọ pé owó ni ìdá, bóyá pé Bíbélì náà ló sọ pé ó ní ìfẹ́ owó ni gbòǹgbò ohun búburú, ó ní owó ni ìdáhùn ohun gbogbo. Àbí Bíbélì ò sọ bẹ́ẹ̀? Kò sẹ́ni tó lè gbélé ayé yìí láìsí owó. Owó la dẹ̀ fi ń ra ilé ayé gbé, bí nítorí pé kí ni, owó la máa fi jẹun, owó la máa fi tọ́jú ara wa. Owó la fi jẹun, owó la máa fi tọ́jú ara wa. Nínú Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, wọ́n ní owó àti ọmọ wọ́n jọ ń jìjà àgbà lóde ọ̀run.
Ọmọ lòun làgbà, owó lòun lẹ̀gbọ́n. Olódùmarè wá rán wọn wá sílé ayé, torí mo máa ń sọ pé tẹ́ bá ti ń debunk Ifá pẹ̀lú Olódùmarè, kò sí common sense ni, because that name was borrowed from Ifá to the Bible. The original content creator. Tá bá ń sọ pé, tá bá lọ ń líkì, tá bá ń sọ pé Olódùmarè ní Yahweh nínú fáǹsì, ẹ lè sọ pé àwọn onífá ń parọ́, but ìtàn tí Ifá ti sọ pẹ̀lú Olódùmarè láti Èjì Ogbèdí Ọ̀fúnṣẹ́, ẹ lè máa wá fi 66 chapter colonial book kẹ máa fi debunk ẹ, because tí orúkọ yẹn ò bá exist nínú Ifá, wọn ò lè rí orúkọ yẹn sínú Bible, wọn ò lè rí síbẹ̀. So ńgbà tí owó ọmọ àti owó wọn jọ ń jìjà àgbà lóde ọ̀run, Olódùmarè wá, ọmọ wa lòun máa kọ́kọ́, Olódùmarè ní kọ́mọ kọ́kọ́ lọ sí ilé ayé. Ìgbà tọ́mọ délé ayé, wọn ò ró wọn ní wọn tiẹ̀ rówó ra aṣọ fọ́mọ. Ọmọ jìyà, ebi pa ọmọ, ọmọ padà sóde ọ̀run, ọmọ kú. Olódùmarè wá padà rán owó wá sílé ayé. Ṣé mọ̀, Ifá máa ń sọ ìgbà míì, Ifá ó lè jẹ́ allegory. Ifá máa ń ṣe mọ̀ pé Ifá máa ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni. So ńgbà tí Olódùmarè wá padà rán owó wá sílé ayé, ìgbà tí owó wá dé, tí wọ́n wá bí ọmọ, gbogbo nǹkan tí ọmọ nílò náà wá rí fi owó ṣe fọ́mọ. Bí ọmọ ṣe rí ilé ayé gbé nìyẹn. Ọmọ padà rí ilé, ọmọ tó wá padà wá, ọmọ wá rí ilé ayé gbé. Bí ọmọ ṣe wá gba owó lọ́gàá nìyẹn, pé owó làgbà, ọmọ làbúrò. Láìsí owó, kò sẹ́ni tó fẹ́, báwo lẹ fẹ́ tọ́jú ọmọ tí ò sówó, kò sóúnjẹ, báwo lọmọ ṣe fẹ́ live? Tọmọ bá nídìí ayé tá tiẹ̀ tún wà yìí, ṣe mọ̀ pé ayé àtijọ́ báyìí, wọ́n á àgbo, wọ́n á lọ jáwé, wọ́n á lọ ṣe gbogbo ẹ̀. Bọ́ǹsìn ọmọ nídìí abídẹ́ẹ̀kì, ó nídìí gbogbo ẹ̀, ẹjọ́ kò dẹ̀ sí owó, báwo lọmọ ṣe fẹ́ survive? Tó bá yá, ọmọ yẹn máa kú náà, ọmọ yẹn máa ní pàṣọkọ̀, ọmọ yẹn máa sick, ọmọ yẹn máa kú because kò sí owó. That's why nǹkan tí lady yẹn ń try láti sọ fún yín nìyẹn pé àràgbé, she has gone, but àwọn ọ̀rọ̀ tó sọ, ẹ má jẹ́ ẹ mú ọ̀rọ̀ yẹn sí ọwọ́ yín. Keep that word and hold it, which is going to save many lives. Ṣáà rọba Solomon, ọba òsínwìlẹ̀ ń pè é, but he is liberating people, he is liberating people. Lady yẹn ò tí ì dé stage ọba Solomon. Kò sí sáàmù ayẹta, àbí sáàmù ayẹta wà? Kò sí náà. Àwọn òyìnbó study nígbà tó kọ́kọ́ wá, wọ́n rí pé akọni yín. Tó kọ́kọ́ wá ní 14th century, wọ́n rí pé akọni yín. Wọ́n kó àwọn bàbá yín lọ sí àwọn Portuguese, àwọn Spanish. Wọ́n kó àwọn bàbá yín lọ sí America, South America náà pé bẹ́ẹ̀ ń sìn. Wọ́n rí pé akọ làwọn bàbá yín. Wọ́n rí pé àwọn bàbá yín lè command the weather, wọ́n lè pe àrá, wọ́n lè ṣe so many things. Ṣùgbọ́n nínú tradition tiwọn, wọ́n kà á pé àwọn bàbá wọn ń pená, but àwọn ò lè ṣe. Ṣùgbọ́n wọ́n rí àwọn èèyàn tó ń ṣe, wọ́n rí pé wọ́n ti wà crafty, wọ́n ti ń ṣe iṣẹ́ ọnà. Ṣé ẹni tó èèyàn tó brilliant kò lè ṣe àwọn iṣẹ́ ọnà táwọn bàbá wa ń ṣe náà? Wọ́n rí gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. So wọ́n wá padà lọ jókòó pé part àwọn people yìí, wọ́n mọ̀ pé tí wọ́n bá brainwash wa, gbogbo aeroplane tí wọ́n ṣe yẹn, àwa la máa pè kó máa jábọ́. Tó bá ń fò báyìí, a máa ti mọ nǹkan tá a máa sọ sí tí ò ní fò tó máa jábọ́. Ìbọn tí wọ́n ṣe, wọ́n mọ̀ pé a lè command ẹ̀ kó má dùn. So the next thing ni pé wọ́n láti brainwash wa wípé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tá a bá ti ṣe o, a máa lọ sọ́run àpáàdì. A gbọ́dọ̀ ní knowledge yẹn mọ́, just because wọ́n fẹ́ delete that knowledge from us. That's why tí gbogbo wa fi di MFM lẹ́nu. Mùmú follow mùmú. Tòró yẹ kí tí wàhálà bá dé, ó yẹ ká ní àṣẹ ọ̀rọ̀ ká lè sọ. But àwọn ẹ̀yin wòlíì tẹ́ wá gbọ́n, ẹ wá jí àwọn ọ̀rọ̀ yẹn díẹ̀díẹ̀, ẹ mú wọnú, wọ́n mú wọ Christianity, wọ́n mix ẹ̀ pọ̀, ẹ wá ń lò ó, ẹ wá fi ń fìbà fún Jésù, ṣùgbọ́n ẹ fi fìbà fún àwọn gangan tó originate kínní yẹn. Olódùmarè ò fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àwọn irúnmọlẹ̀ náà ò lè máa ṣègbè lẹ́yìn, because Ifá sọ pé ẹni tó bá ṣòótọ́ ni mọlẹ̀ ń gbè. Ẹ wá ń program àwọn èèyàn láti gbàgbé orísun wọn. People now think is the same. Gbogbo àwọn èdè yẹn, ẹ rí i pé àwọn wòlíì yẹn, àwọn tó máa ń lo àwọn èdè bí ìbílẹ̀ yẹn, àwọn lẹ máa rí tó yẹ pé tẹ bá lọ sọ́dọ̀ wọn, gbogbo nǹkan á máa tètè dáhùn, because wọ́n á lo àṣẹ, agbára àṣẹ yẹn. They use that power, wọ́n á lo energy yẹn. Ṣùgbọ́n at the end of the day, ẹ máa thank you, thank you, bàbá mi Genesis. So wọ́n wá lò ó láti máa fi ẹ ẹ̀ẹ́dẹ̀ wá ní fìbà fún Ọ̀rúnmìlà tó ní ọ̀rọ̀ tó fọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ máa ní Jésù ló fọ̀rọ̀ sí. Báwo ni Jésù ṣe wá fẹ́ fi ọ̀rọ̀ ohùn Ifá, ohùn ọ̀pẹ, báwo ni Jésù ṣe fẹ́ fi sí yín lẹ́nu? Kò possible kó kí Jésù tí ò sọ èdè wa kó wá fi ohùn ọ̀pẹ, kó wá fi ohùn ipá sí yín lẹ́nu. Ṣèbí nǹkan tí wọ́n ti ń venerate kí wọ́n tó gbé Christianity wálẹ̀ yìí náà venerate, tẹ wá ní Jésù ló ṣẹ̀ṣẹ̀ fi sí yín lẹ́nu. Ìgbà tá à ń study òrìṣà ńlá, bàbá aláṣọ àlà, abá àlà funfun gbòkanlẹ̀, mọ̀rímọ̀rí tó ń mọ̀rí ọmọ tuntun, kò sẹ́nìkan dígbà, àgbà lọ́wọ́ aláìní àfúnníní. Wọn òrìṣà ńlá ni wọ́n máa ń borí sìn. Mo rí tí woman kan lòun fẹ́ kọ́ àwọn èèyàn ní orí. Mo wo woman, ọ̀rọ̀ Egbin Ọ̀run yìí náà ni wọ́n interview obìnrin yẹn ní lórí YouTube, mi ò rántí orúkọ ẹ̀ ń sìn. Ó lóun fẹ́ kọ́ àwọn èèyàn ní orí. Mo wá rẹ́rìn rẹ́rìn pé ibo ló wà nù Báíbù? Ibo ni topic orí wà nù Báíbù? Ṣèbí Ifá ló sọ̀rọ̀ nípa orí. Ẹ dẹ̀ máa mix ẹ̀ pọ̀. Ọlọ́bàtálá ló máa ń bo orí. Ọlọ́bàtálá ò gbọdọ̀ sórílẹ̀. Bí mo ṣe ń júbà bàbá arúgbó ń sìn, ó yẹ kí n bo orí mi ni, ṣùgbọ́n Ifá máa ṣí orílẹ̀ ni. Ifá ó máa àyè Ọ̀rúnmìlà tí àwọn babaláwo tó bá fẹ́ kífá, wọ́n gbọ́dọ̀ ṣí orí lẹ̀. Tẹ́ bá fẹ́ kífá, ẹ gbọ́dọ̀ ṣí orí yín lẹ̀. Ṣùgbọ́n òrìṣà ńlá, ẹ gbọ́dọ̀ bo orí. So gbogbo eléyìí pé àwọn kinní kan ń dé fìlà, ẹni yẹn ń sọ pé ẹni tó tẹ̀ tún ń sọ̀rọ̀ nípa kinní yẹn gan, ó tún sọ pé àwọn onífá Ọlọ́bàtálá gangan gangan gan, àwọn ló láṣọ àlà. Every other òrìṣà, Ọbàtálá ló ní. Tó bá ń sọ pé aṣọ àlà, aṣọ Ọbàtálá ni wọ́n mí. Ọbàtálá ló ń jẹ́ àlà. Orúkọ òrìṣà ńlá gangan gan nìyẹn, àlà funfun. Tó wọ́n máa ń fi aṣọ yẹn júwe. Tó bá sọ pé aṣọ àlà, aṣọ funfun ló ń jẹ́ bẹ́ẹ̀, torí pé aṣọ tó Ọbàtálá choose, colour Ọbàtálá ni white. Wọ́n ń fi orúkọ Ọbàtálá pé white ni. Ọbàtálá ló ń jẹ́ àlà. Yèyé Ọ̀ṣun, gbogbo wọn yẹn àti gbogbo àwọn olókun, ara ọ̀dọ̀ Ọbàtálá ni wọ́n ti gba funfun. Ọbàtálá ló ní white. Obìnrin yẹn wá lóun fẹ́ kọ́ àwọn èèyàn ní kíní orí. Mo ní these people will be misleading people. Ó wá ń quote Bible pé wọ́n ní "Woman, cover your head." Woman, you cannot use that, because that ẹ̀kọ́ yẹn nípa orí, inú Ifá ló wà. O ò lè wá lọ máa lo Bible láti máa fi kọ́ àwọn èèyàn ní nǹkan tí ó concept tí ò sínú Christianity, tó jẹ́ pé inú ìṣẹ̀ṣe láti borrow ẹ̀ sínú Christianity. Ẹ lè lọ sí church òyìnbó sí kó òyìnbó wá gbọ́wọ́ lórí, kó máa sọ pé wẹ́rí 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 mi o, awẹ́dẹ́ wẹ̀rìṣà wá wẹ́rí mi, tá a wá sí wẹ́rí wẹ́rí. Ṣé tẹ bá dé Church of England, tẹ lọ sọ pé awẹ́dẹ́ wẹ̀rìṣà, kí ló fẹ́ gbọ́ lórí pé kí pásítọ̀ kan lóun gbọ́, wọ́n máa rò pé ó ní mental issue ni nà, àbí kó fọlọ́pàá gbé pé kí ló gbé wáyé. But it's our tradition. But when you don't have enough, tẹ́ bá ní ẹ̀kọ́ tó yè koro, at the end of the day, ẹ máa máa ṣì àwọn èèyàn lọ́nà, and that's the problem we are facing, tó fi jẹ́ pé multitude have been misled. Wọ́n àyè lóun fẹ́ kọ́ àwọn èèyàn ní concept orí, wípé orí wọn, wọ́n tún they are mocking this lady pé ó ṣórílẹ̀. Ibẹ̀ ni wọ́n ti mú advert yẹn náà, ti mú yẹn wá o, pé ó ṣí orílẹ̀. Pé ó ṣí orílẹ̀.
Ọlọ́bàtálá, àtọkùnrin àtobìnrin, wọ́n gbọ́dọ̀ borí ni. But Ifá kò compulsory, ó lè borí, ó dẹ̀ lè má borí. But tó bá fẹ́ kí Ifá, wàá gbọ́dọ̀ ṣe orílẹ̀, wàá ṣí fìlà, wàá fi yẹn respect Ọ̀rúnmìlà ni. Ṣe rí pé bólúkálukú ṣe tó nǹkan ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ni, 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 Ọbàtálá ni. Ọbàtálá ni, òun ni mímọ́ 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 tó faṣọ mímọ́ bora. Bẹ́ẹ̀ni, òun ni. But nítorí pé wọ́n ti brainwash wa lénìí, nǹkan tá a ní a ò mọ̀, torí pé gbogbo àwọn oríkì yẹn òun la ti gbé lọ church, kò jẹ́ ká mọ aspect ibi títí wa, kò jẹ́ kí tiwa gan yé wa. So as I was saying, bàbá, ibi tẹ́ gbé ọ̀rọ̀ lọ yẹn, tẹ́ wáyé pé ẹ sọ pé wọ́n korí bọ̀ nǹkan tó yẹ kán korí bọ̀, torí mo mọ̀ pé ìṣẹ̀ṣe lẹ máa ń demonize pé èèyàn kí orí bọ̀ nǹkan tó yẹ kó korí bọ̀. Ifá ní abù fún ìṣẹ̀ṣe tí ń ṣe olórí orò ní ìwà ọ̀run Olódùmarè. Ìwà ọ̀run Olódùmarè. Àbọ̀ ẹ̀kọ́ ló ń worry yín o bàbá, and product of brainwashing ni mi ò blame yín o. Mo ń báyọ̀ kan sọ̀rọ̀ lénìí, mo ní màmá mi wà brainwash o. Mo ní brainwash ni màmá mi o. But àwa ọmọ yín a ní gbà kẹ ṣì wá lọ́nà mọ́, torí bèbí ti ń ṣẹ́jú, ó tiẹ̀ ti ń ṣẹ́jú gidi gan. So a dẹ̀ ti rediscover pé kò sí nǹkan kan tó bad nínú ìṣẹ̀ṣe táwọn bàbá wa fi sílẹ̀. Mímọ́ ní ìṣẹ̀ṣe, nǹkan tí Ifá pè é nìyẹn. Àwo mímọ́, àwo ìwáṣẹ̀. Báwo ló ṣe jẹ́ pé ìgbà tí Christianity dé ló wá sọ ọ́ dáwọ́ òkùnkùn? Ẹ jọ̀ọ́. Torí pé a lost làwọn kan ṣe pé orírun tiwa ní òkùnkùn. Àwọn tá a dẹ̀ wá pè ní ìmọ́lẹ̀ yìí, gbogbo ìmọ́lẹ̀ tẹ́ ń sọ pé wọ́n gbé wá fún yín, ẹni wọ́n gbé technology wá. Mo ti béèrè pé ẹ jọ̀ọ́, gbogbo technology tẹ́ ń sọ, èwo ni Jésù invent nínú technology yẹn? Torí ara bí tá a ti máa ń ṣera wa lọ́nà nìyẹn. Ẹ wọ́n á ní they brought education. Education tó ń fún wa. Ifá nínú kí wọ́n tó gbé kí Isaac Newton tó wà, Ọ̀rúnmìlà sọ pé lálá tó ròkè ń bọ̀ nílẹ̀. Àwọn ní pé law of gravity, tó bá lọ sókè á wá sílẹ̀. Àbí kìí ṣe kan tó sọ nìyẹn? Wọ́n ní òkú tán bá sọ mọ́pẹ́, ọ̀pẹ á sọ padà. Wọ́n ní to every action there's an action and reaction. Wọ́n law of elastic limit. Tí wọ́n bá ó ti sún mi kò gírí, ó ti sún, ó ti dé elastic limit nìyẹn náà. Kí wá ní kí náà gbé wá fún wa? Kí náà gbé wá fún wa? Mathematics, àwọn bàbá wa ti mọ̀. Great grandma mi, great grandma mi, èdè ẹ̀, native language ẹ̀ ló fi máa ń ka owó, iṣo, ìkíní kan, ìṣà, á dẹ̀ máa kà á lọ. Great grandma mi ò dé western, ṣó dé western education? Ìmọ̀ Adémọ́yègùn wọn ò dé western education now. Mo lọ ti dé western education, ṣùgbọ́n mo sì mọ̀ wọ́n now. And she saw her fourth generation. Wọ́n rí fourth generation wọn, wọ́n rí fourth generation wọn kó tó lọ. Màmá ó máa fi èdè ìkáràmù, á máa fi ka 1 2 3, á máa kà á lọ. Èdè ìkáràmù ló fi ń kà á o. Èdè ìkáràmù ló fi ń kà á o, torí ọmọ ìkáràmù ní great grandmother. Èdè ìkáràmù àkókò ló máa fi ń kà á. Bẹ́ẹ̀ wá ní grandma mi ṣe máa ń fi èdè arigidi ka owó. My grandmother, èdè arigidi ló máa fi kà á lọ fún yín. Ìkáràmù ìyá bàbá mi náà, ìyá bàbá mi máa fi èdè ìkáràmù, á máa fi kà á lọ báyìí. So they know mathematics. Wọ́n mọ̀ pé tẹ bá ro nǹkan pọ̀, gbogbo kinní yìí ni wọ́n ti ní knowledge ẹ̀. Ṣé òyìnbó ló wá fi èdè káràmù kọ́ wọn? Àbí wọ́n dé, wọn ò tẹ school náà, wọn ò tẹ western education náà, ṣùgbọ́n wọ́n ń ṣòwò.
Láyé àtijọ́, wọ́n á lé ọjà, wọ́n á kó iye báyìí sí pé iye báyìí lọ́jà, àwọn èèyàn dẹ̀ ń ra nígbà tó ń náwó ẹyọ. Wọ́n dẹ̀ ń ṣe. So wọ́n ti ní òǹkà. That's why tó àwọn òyìnbó ṣe sọ pé mathematics, pé Africa gangan gan ló ní mathematics. Wọ́n bẹ̀rẹ̀ sí ní develop ẹ̀ ní mathematics. Ẹ lọ bèrè, Africa ní mathematics ló ti wá. Ọ̀dọ̀ wa ní mathematics ti wá. Bọ̀ àwa àjọra wa lójúlé ní wọ́n á ní àwa náà gbé mọ́lẹ̀ wá, wọ́n á ṣe electricity. Ẹ lọ Google ẹ̀. Àwọn baba ńlá yín tó lọ sóko ẹrú, àwọn ló invent ẹ̀. Àwọn ló invent water system, pé ń yàgbẹ́, ń flush. Àwọn ló invent fridge. Àwọn ló invent chair. Modern time tó fi ń kọ́ ilé yìí. Mo ṣe fídíò kan, mo ṣe ní last weekend. Mo show ẹ̀. Mo lọ sí Lewisham, mo dẹ̀ show kinní yẹn, British 2000 years ago. Mo play kinní yẹn fáwọn èèyàn wa kí wọ́n rí. Àwọn kọ story wọn síbẹ̀. Time àwọn king, before time àwọn King James, ahéré ni wọ́n ń gbé, làwọn ọba wọn ń gbé. Ahéré làwa ń tent náà ń pè, ahéré làwa ń pè. Ahéré gbogbo àwọn ọba tẹ́yìn yẹn, ahéré ni. Nígbà táwọn òyìnbó ṣe archaeology tí wọ́n ṣe research, time gbogbo àwọn King David yẹn, ahéré ni wọ́n ń gbé. Èmi Bible sọ pé by faith Abraham live in tent. Gbogbo àwọn King David tó jọ yín lójú yẹn, ahéré ni wọ́n ń gbé. Kò ń ṣe pé ẹ̀yin lẹ sọ wọ́n di nǹkan tí wọn ò jẹ́. Ahéré, tent ni wọ́n ń gbé. Àwọn bàbá wa, wọ́n máa ń ahéré yàtọ̀ sí ilé o. Ṣe mọ̀ káwọn bàbá wa, wọ́n ń fi amọ̀ kọ́ ilé, wọ́n dẹ̀ máa agbọ́ pé wọ́n kọ́lé onígi. Ṣe mọ̀ pé ẹlòmíì, wọ́n máa kì í sìn, wọ́n máa sọ pé ọmọ onílé alájà, ọmọ òkè òkè sí. Wọ́n máa ń pe Ọ̀rúnmìlà ní onílé orí òkè tó ń rí àfòpin ẹyẹ, onílé orí òkè Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Wọ́n máa ń kì í bẹ́ẹ̀ pé ó ní ilé tó ní orí òkè, somebody who has tó ní that ó ní upstairs. But because pé wọ́n ti brainwash wa, wọ́n máa sọ pé first upstairs tó kọ́kọ́ dé. Mo rí èèyàn kan, oníṣẹ̀ṣe ni o, ó ní upstairs tó kọ́kọ́ dé, ó ní Badagry ló wà. Ṣùgbọ́n wọ́n máa ń pe bàbá tí yín, bàbá ńlá yín ní onílé orí òkè. Wọ́n máa ń pe bàbá tí yín ní onílé orí òkè. Tẹ bá lọ sí Benin Republic, ẹ máa sì rí àwọn ancient structure yẹn, èyí tí wọn ò bàjẹ́ ńbẹ̀. Ọlọ́run máa ń ṣiṣẹ́ ẹ̀. Ẹ máa rí ship táwọn bàbá tí yín ti ṣe kò pìrì káwọn òyìnbó tó dé. Ship tó build lọ́nà lé ní, a lè build ẹ̀ mọ́. Wọ́n fi, yes, a lè build ẹ̀, ṣùgbọ́n ṣàwà ń bẹ̀. Àwọn sọ di UNESCO, wọ́n wá ń kẹ́kọ̀ọ́ bẹ̀. Tẹ bá dé Ufẹ̀ Atápẹmẹ ní Togo, ẹ sì máa rí àwọn site yẹn. Bí àwọn Portuguese dẹ̀ ṣe ròyìn Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé, kì í ṣe Ọ̀yọ́ ilé yìí o, Ọ̀yọ́ ilé gangan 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 gangan. Wọ́n sọ pé wọ́n ní ilé orí òkè ń bẹ̀, high rising building, pé it was a well planned city. Ọ̀pọ̀ àwọn Portuguese ló kọ́kọ́ wá. A well planned city. Ó ti rẹ̀ mí o. Bọ̀ torí pé ẹ recognize ara àwọn ẹlẹ́ṣẹ̀ máa ń sọ pé torí pé wọ́n á ní wọ́n gbé mọ́lẹ̀ wá, wọ́n gbélé wá, wọ́n gba Sátidé lọ́wọ́ yín ni wọ́n gbé Sunday fún yín. Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ? Wọ́n ṣe pàṣípàrọ̀ ni. Wọ́n gbé religion fún wa, a lè ronú. Ó wà nínú Bible, parable of the talent. Nǹkan tó bá fún yín lẹ máa fi ṣòwò. Àwa ń grow nínú ẹ̀sìn. Technology ló láyé o. Oní technology ló láyé. Àwọn ti ṣe technology, àwọn wá ń dàgbà lọ́nu technology. Àwọn ló ń ṣẹ̀sìn tẹ́lẹ̀, ayé wọn ò dáa. Wọ́n gba technology lọ́wọ́ yín, ẹ̀yin wá dẹlẹ́sìn. So ẹni tó bá wá discover, tó wá ń liberate àwọn èèyàn, ẹ wá sọ pé ó ti korí bọ nǹkan tí ò yẹ kó korí. Mo mọ̀ pé mi báyìí, mo tẹ̀ mọ̀ pé tí wọ́n bá ṣe máa ròyìn mi, wọ́n á ní ẹlòmíì gan máa gbà wẹ̀ pé ọmọ yẹn, Ọlọ́run ló mọ nǹkan tó ti korí ẹ̀ bọ̀ báyìí. Mo sọ pé tó bá jẹ́ ọ̀run àpáàdì ni àwọn baba ńlá mi wà, bí Christianity ṣe sọ yẹn, mo prefer kí n lọ ọ̀run àpáàdì Táwọn baba ńlá tèmi wà, ju pé kí n lọ sí heaven àwọn òyìnbó. Torí tó àwọn òyìnbó bá ní heaven, wọn ò ní fọ̀nà heaven hàn wá. Wọn ò ní fọ̀nà heaven hàn wá. Reason ni pé àwọn baba ńlá wa, ńgbà tán kó wọn lóko ẹrú, tí wọ́n gba ìmọ̀ technology lọ́wọ́ àwọn bàbá wa, táwọn wá bẹ̀rẹ̀ sí ní build technology yẹn, ìmọ̀ ìbọn, àwọn bàbá wa ti ń rọ̀bọn, ṣakabùlà yẹn náà nìkan la mọ̀ ọ́n ṣe báyìí. Wọ́n ti ń rọ̀ àdá, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní develop àwọn technology. Ìgbà tán padà wá kó wa lẹ́rú, ẹ̀jọ̀ ṣán kọ́ wa? Wọn ò kọ́ wa náà. Religion nìkan náà kọ́ wa. Ó yẹ tó wáyé kí wọ́n fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́, yẹ kán dá school tó ti ń ṣe aeroplane fún wa, ó yẹ kán dá school tó ti ń ṣe mọ́tò, ó yẹ kán dá àwọn tí ò dẹ̀ lè ṣe yẹn fún wa lójú ayé yìí. Wọ́n wá fi ọ̀nà heaven hàn wá. Wọ́n wá sọ fún wa pé nílé ayé tá a wà yìí o, a gbọ́dọ̀ poor, wípé ṣùgbọ́n tá a bá dé heaven, a máa ní reward. Ṣùgbọ́n àwọn ń gbé ayé heaven ní orí ilẹ̀ ayé yìí. Àwọn ò retí pé ìgbà táwọn bá dé heaven. So wọ́n wá ṣe fíìmù fún wa, wá rí heaven bí heaven ṣe fine. Ṣé à ń ṣe bèbí mọ́? Ṣe báwọn náà sọ fún wa pé ká gba ìjọba ọ̀run bí ọmọdé? Ọmọdé ni wọ́n máa ń program. Bàbá 70 tó ń ronú bíi baby. Wọ́n ní kí bàbá 70, bàbá 80 kó di ọmọ ọdún, ọmọ ṣèbí 0 to 12 náà ń pè ní baby, àbí? Kódà kó máa ronú bí ọmọ ọdún 6. Ọmọ ọdún 6 ni wọ́n máa ń ṣe fíìmù fún, tá a máa gba dùndú wá gbàkàrà, tí fíìmù á kó rí ẹ̀ tí ò ní lè ronú pé à báwo ni. So wọ́n ti program heaven fún wa. So gbogbo eléyìí tá à ń ṣe ń torí mo ṣáà rí táwọn èèyàn comment pé ẹ̀ kìíní kan heaven and nonsense. A ní láti get all those nonsense trash heaven yẹn kúrò lórí wa, because heaven kàn túmọ̀ sí place of comfort ni. Pé tó bá yẹ pé àwọn tó kó wa lẹ́rú tán bá mọ̀nà heaven, wọn ò lè fi heaven hàn wá láéláé. Ẹ má yẹ kí anybody máa control. Ṣé mọ̀ pé wọ́n ti ń flag mi? Ẹ jọ̀ọ́, ẹ bá mi show love and like. Àbí wọ́n ti flag mi ni? Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn ṣì ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé mo ṣì wà audible? Ẹ jọ̀ọ́, ṣé mo wà audible? Wọ́n ti fúnra gbé show mi lọ ni. Wọ́n fẹ́ flag. Ẹ má bá mi show love and like. Ẹ má yẹ kán. Mo ti fẹ́ parí show yẹn sìn. Wọ́n gbé lọ ni, wọ́n gbé kúrò. Wọ́n yẹn gbé lọ níjọ́ wo tí mo ń ṣe show náà nìyẹn. So kí là ń try láti sọ ni pé mi ní parí ẹ̀ mọ́, torí mi ìfẹ́ mo fẹ́ kí n ṣe kí n tó bá ti gbé lọ, mi ní fẹ́ sọ̀rọ̀. Tó bá mọ heaven, wọn ò lè fọ̀nà heaven hàn wá. Ẹ má yẹ kán máa tàn wá mọ́. Ṣe rí, ẹ understand the Bible. O gbà kan àti mo ní mo fẹ́ máa ṣe Bible study, àwọn kan náà fẹ́ gbé mi ṣe. Bible scholar ni mí. Ká kọ́ wa ní Bíbélì dáadáa. Jésù sọ pé the kingdom of God is on earth. He's talking about Davidic kingdom. Kò sí nǹkan tó ń jẹ́ ìjọba ọ̀run. Davidic kingdom, bí àwa ń sì ṣe sọ pé Odùduwà òun ni bíi kingdom Olódùmarè táwọn bàbá wa ti sọ kó tó di pẹ́sìn àjèjì dé, wípé àwọn kingdom àwọn ọ̀rúnmọlẹ̀, Odùduwà, Ọbàtálá, òun ni kingdom Olódùmarè ní orí ilẹ̀ ayé yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn Júù ṣe believe pé Davidic kingdom òun ni kingdom of Yahweh. That's why tí Jésù ṣe sọ pé the kingdom of God is on earth. Only the kingdom of God is here now. So he was talking about Davidic kingdom. Davidic kingdom òun ni kingdom of God. It's a deep teaching. Mi ẹ má jẹ́ kí n lọ sí ibẹ̀ yẹn lálẹ́, because tí n bá lọ sí ibẹ̀ yẹn ní alẹ́ yìí, ó máa take time. Mo tẹ̀ fẹ́ tètè sùn sí. So kingdom of God tí wọ́n ń sọ, táwa ń sọ pé ìjọba ọ̀run kan tá a fẹ́ lọ ṣe kinní kan, ara wọn ni wọ́n ń sọ, because lẹ́ni wọ́n sọ pé àwọn royal family, àwọn ni Davidic kingdom tó wà on earth lẹ́ni. So àwọn ni kingdom of God. Tí nǹkan tí mo sọ tẹ́ bá àwọn ẹ̀ Google ẹ̀, àwọn royal family British, àwọn ni kingdom, àwọn ni Davidic. According to them, wọ́n láwọn ni Davidic kingdom. Bible dẹ̀ sọ fún yín pé Davidic kingdom ni kingdom of God on earth. Wọ́n wá ń promise wa ní heaven.
Táwọn gan ò dẹ̀ ready àti lọ heaven. Ìgbà tí ìyá kú, wọ́n ní ìyá jogún 1/6 gbogbo ayé yìí ni ìyá control. Lẹ́yìn tó fẹ́ lọ gbé ní heaven. Ṣùgbọ́n àwa ń kọrin pé ká mọ̀nà tètè dé, amọ̀nà tètè wá o. Tó yẹ kí àwa náà, a fẹ́ káwa padà sí technology ni. Káwọn bàbá wa, nǹkan táwọn bàbá wa ṣe kù yẹn, ká padà sórí ẹ̀. Káwa náà bẹ̀. Ṣé a kàn ń rò pé àwọn ti ṣe gbogbo technology tán? Àwọn technology máa rírí tún máa dé. Ẹni tó bá ní technology ló láyé ń sìn, kì í ṣe ẹni tó ń gbàdúrà kan. Mi ní kẹ́ má gbàdúrà o, but tó ní technology ló láyé. So lady yìí ti wake up ni, but kò tí já tán. Òun ló fà á. And ẹ lè wá judge ẹ pé torí pé ó ti wá tọ́lọ̀ wá sọ tó ló wá tó wá wà blessed. Ẹ mọ nǹkan tó yàn látọ̀run pé ó korí bọ̀ nǹkan tí ò yẹ kó korí bọ̀ ni. Akíntáyọ̀ Àfọlábí, ṣé orí mi kì í ṣe irú àwọn èèyàn bíi tiẹ̀ ni mo fẹ́ ṣe rí. Àwọn tí ọpọlọ wọn ò bá straight, mi ò nídìí wọn lórí péjì mi. Àwọn tí brain wọn tí ó ti gbálẹ̀, tí wọn ò ronú pé foreigner ló wá indoctrinate wọn, tí orí wọn ò pé, mi ì nídìí wọn bí. Àwọn tó máa máa bá mi lọ, tọpọlọ wọn máa ń tètè ń ṣí ni mo fẹ́, kì í ṣe irú wọn bíi ti tiẹ̀. You are telling me meaningless. Nǹkan tí mo ń sọ wà nínú Bible, tí n bá tiẹ̀ quote ẹ̀, lọ Google ẹ̀. Tó bá gbọ́ nǹkan tí n bá quote Bible verse yẹn, go and Google it pé the kingdom of God is on earth. Á fún ẹ ní Bible verse ẹ̀. So you don't need to, I don't even need to come and be quoting scripture for you. Tí n bá sọ fún ẹ, go and Google it and you will see the answer. You will see the Bible verse. You will see the Bible verse. Why insult? Yes, because you insulted me. That's why I said mi ò need àwọn èèyàn tí ò ronú. I don't need people like you around me. I need people that will energize me. Tájọ máa educate ara wa. Kì í ṣe people like you tó sọ nǹkan oní nǹkan di ti tiẹ̀. À ń explain fún ẹ pé wọ́n á sọ pé you quote. Go and do your research now. Do your research. People are on òyìnbó gan ṣe awareness. Go and do your research. Ẹ̀yin lẹ sọ ogún ológun dogun yín now. You turn somebody else heritage to yours. The heritage does not belong to you. Kò síbi tí wọ́n ti fẹ́ pìtàn ajá tó máa kan lè mọ́mù. We are only deceiving ourselves, and that is why we are backward. And a dẹ̀ fẹ́ kí next generation wa, a fẹ́ kó wà backward. A fẹ́ gbogbo illusion ọmọ Zion yẹn mọ́. A fẹ́ face reality, because Mount Zion has misled us with his movie. We don't want that nonsense anymore. A fẹ́ face reality. Movie Mount Zion wà deceitful. Bible sọ pé gbogbo àìṣòdodo lẹ̀ṣẹ̀. So when you make a false movie, Bible say it is a sin. Ó ní woe unto those who call evil good. Ègbé ni fáwọn tó ń pe rere ní búburú. So when you now program people to be calling evil good, you are bringing curse upon them. Scripture ní Bible. A fẹ́ gbé ayé illusion yẹn mọ́. Ẹ wo, I need to go now. His time is gone. I don't need to give you any reference. Go and do your research. Reference wo mo fẹ́ máa fún ẹ? For what? Lọ ṣe research títí ẹ. Bí mo ṣe ṣe research mi, then you are lazy. My sleepless nights kí n máa fi fún ẹ reference. Go and do your research too. Yes, go and research. My mentor tó jóyìnbó, tó bá fọ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ ńgbà mí, tá a bá béèrè question lọ́wọ́, á ní ká lọ research. Ẹni tó bá Bible, nífun nínú Bible, go and read your Bible. Only the Berean, when you teach them, they will go back on their own. They were not looking for reference. It's in the Acts of Apostles. Go and Google it. Type the Berean there, and you will see what the Bible say about them. That they go back when they hear something, they will go back. So no, they don't say that what you say, we need reference. Àwọn fúnra wọn ló lọ ń wá. So you should go. Wọ́n padà lọ. Then we are in the age of information. Go back and do your research. Then when you do your research and you are not cleared, You can send me a message that I read so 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 thing, I read so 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 thing. How is it? Then I can explain to you if I have the knowledge of it. But now telling me that I should be sharing you reference. Tó bá jẹ́ òyìnbó ló ń teach ẹ̀ ń sìn, ṣé wàá béèrè reference? Ara colonial tó ń sọ náà nìyẹn. Tó bá jẹ́ òyìnbó ló ń kọ́ wọ́n sí, wọn ní kó lọ mú reference wá o. Ara nonsense tó padà sẹ́yìn èèyàn dúdú nìyẹn. Colonial ọpọlọ. Téèyàn bá lọ lé alágbo, tó bá ná 50,000, tí ò bá rí solution, wọn alálágbo gbá wọn. Ṣùgbọ́n tó bá ná 1 million lọ hospital, wọn á ní doctor yẹn gbìyànjú. Tó bá ná 50,000 nílé alágbo, á ní fake lálágbo yẹn. Tó bá ná 10 million lọ hospital, tẹ́nìyẹn páyí, á ní ha, doctor yẹn máa try o. Ìfàṣe náà tún fi machine, wọ́n ṣe ń plug machine, lọ́ ń ṣe léyìí, lọ́ ń ṣe léyìí, 50,000, 50,000, wọ́n fraud ẹ. 10 million, wọ́n gbìyànjú gan. Ah, wọ́n á ní máa yẹn gbìyànjú gan, ah, ó gbìyànjú gan, ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú. Wọ́n á ní máa yẹn ó gbìyànjú gan, torí pé ìyẹn wá látọ̀dọ̀ àwọn kòló, ó wá látọ̀dọ̀ àwọn kòló. Ara programming ọpọlọ tán fún wa. Tó bá lọ sí ọ̀dọ̀ native tí màá pọ́n ti program wá sí, tí native máa bá sọ pé àwọn fẹ́ lanú ẹ, òun fẹ́ fọ̀bọ̀ lanú ẹ kóun fi gbọ́ ọmọ jáde, wọ́n á ní à, ìkà ni, èèyàn burúkú ni, ṣe ló fẹ́ lanú èèyàn kó ṣe ó fẹ́ kùnyàn bí ẹran. Ṣùgbọ́n òyìnbó wá kọ yín pé kọ́ máa la inú yín, kọ́ máa gbọ́mọ, ìyẹn wà òkè. Téèyàn dúdú bá ń kọ yín nìkan, ẹ máa ní kó lọ mú reference wá. Ṣùgbọ́n tó bá jẹ́ òyìnbó ló sọ, ẹ ti believe. Ìdí nìyẹn tán ṣe lè tán ṣe kàn. Èmi ti kúrò ní level yẹn. Tí n bá sọ fún ẹ, tó o bá gbà nǹkan tí mo sọ, that is your headache. I don't give a damn. Àwọn tó máa gbọ́, wọ́n ní tá a bá gbéná sínú ewó bá sọ ẹ̀ sọ, ẹni máa yọ ayó ni, ẹni máa yọ ayó ni. Ẹgbin ọ̀run ti ṣe tiẹ̀, ó ti lọ. Àwọn ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀, èyí tó wúlò fún wa, ẹ jẹ́ ká mú lò. Ó ti sọ fún wa pé à ń ra ilé ayé gbé ni, ẹ jẹ́ ká ra ilé ayé yìí gbé, ẹ jẹ́ ká tọ́jú ara wa, jẹun tó dáa lásìkò, má gba àwẹ̀ jù, àwẹ̀ tún kó báyàn. Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan, wọ́n ṣe operation fún wọn, wòlíì ni wọ́n ní kérúbù. Àǹtí, wọ́n ṣe discharge wọn ní LUTH, wọ́n lọ sóńdó State, wọ́n dẹ̀ fi wọn ẹ̀mí, wọ́n wọnú ẹ̀mí 40 days. Orí òkè ẹ̀mí náà ti kú. Orí òkè ẹ̀mí ni wọ́n ti kú. Èèyàn tó bá ní diabetes kò yẹ kó gbàwẹ̀. So many gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ká tọ́jú ara wa. Ṣebí nǹkan tí lady yìí ń sọ lórí íńtánẹ́ẹ̀tì nìyẹn, ṣebí nǹkan tó ń sọ nìyẹn. Ẹni tó ní ọ́sà, wọ́n á sọ ní church, wọ́n á ní tẹ́ bá tún gbàwẹ̀, òun ní ọ́sà yẹn, pé ó máa jẹ́ kọ́sà yẹn tètè jiná. Church wọ́n tún mislead wa débi pé oògùn ló yẹ, nǹkan tó yẹ ká lo oògùn sí, wọ́n á ní omi àdúrà ní ká máa mi lómi àdúrà ò kì í ṣiṣẹ́, mi dẹ̀ underrate prayer. But ìgbà míì ó lè jẹ́ pé your body system ó ní nǹkan tó deficient. Àìmọye àwọn tó jẹ́ pé wọ́n ní àìsàn tó jẹ́ pé oògùn ìbílẹ̀ wa ni wọ́n wá ń lò tára wọn fi ń yá, tó ń dẹ̀ ń gba oògùn nílùú òyìnbó níbi tí oògùn ọ̀fẹ́ ti wà, tí wọ́n ń lo oògùn yẹn tí ò ṣiṣẹ́, tó jẹ́ pé tiwa yẹn náà ẹ̀ṣẹ̀ wá ń lò tó wá ń ṣiṣẹ́. Reason ni pé oògùn titi wa, àwọn bàbá wa wọ́n discover ẹ̀ fún DNA wa. Àwọn òyìnbó ti sọ pé òun ló ó wà lára àwọn tó fa untimely death ní Áfíríkà. Mo sọ pé mo máa ṣe topic lórí ẹ̀. Wọ́n ló wà nǹkan tó ń fa ikú àtọ́jọ́ fún wa, torí pé gene tá a ní ó yàtọ̀ sí gene táwọn òyìnbó ní. Oògùn òyìnbó, gene wọn ni wọ́n fi ṣe, wọ́n fi discover ẹ̀. So táwa bá ń lò ó, ó máa ń kó bá, ó ń kó bá àwa. Àwọn oògùn táwọn bàbá tiwa ti discover tipẹ́tipẹ́, gene wọn òun ni wọ́n fi ṣe experiment ẹ̀ ńgbà yẹn. Àwa tá dẹ̀ jẹ́ ìran wọn, gene wọn la ní. And that's why táwọn bàbá wa fi ń pẹ́ láyé, tó fi ń pé 120, 150, tí wọ́n mí àti wá 150 á sì máa bímọ. But generation wa ń sìn, torí pé eléyìí táwa ń lò kò dáa fún gene wa, ó ń fa ikú àìtọ́jọ́.
Gbogbo nǹkan tí lady yẹn sọ fún wa nìyẹn. Ó lọ síbi tí wọ́n ti ń ta ewé, ó ní ewé yìí o, ewé, ó láwọn ò mọ iyì ẹ̀, ṣùgbọ́n àwọn bàbá wa mọ lílò ẹ̀. Ẹ dẹ̀ wá ń fi ń ṣẹ̀sín. Ẹ wò ó, èmi rí as envy ni o lọ́dọ̀ tèmi o. Wọ́n jowú lady yẹn títí ó fi jọ́ lọ́hùn nípè ní, ṣùgbọ́n mo mọ̀ pé tó bó ti lọ sọ́dọ̀ Olódùmarè máa dá padà wá láti wá parí iṣẹ́ ẹ̀. Yes, she's coming back. Á padà wá, á wá parí iṣẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ ẹ̀, á wá ṣe very strong awakening. Ó ń educate yín ni, kọ́ yín, ó ń teach yín. Ẹ má jẹ́ kán tàn wá jẹ mọ́. Gbogbo àwọn bàbá wa yìí ló lágbo, wọ́n á máa gbo, wọ́n á máa purọ́ fún wa. Àwọn míì wọ́n ń wá sílùú òyìnbó, wọ́n á wá gba treatment, tó bá padà délé wọ́n á purọ́ fún wa pé àwọn kì í lo oògùn. Ìjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Òyìnbó ò dẹ̀ gbé ìwòsàn láì lo oògùn wá fún wa. Àwa la create ẹ̀. Àwọn bàbá wa ló dà yẹn lẹ̀. Òyìnbó kọ́ ló ní ká má lo oògùn o. Torí mi ò gbogbo blame tó máa ń fáwọn òyìnbó ń gbà mí lórí ọ̀rọ̀ ẹ̀sìn, èmi ò ń blame òyìnbó. Ibi tí òyìnbó ti ṣe tiwọn màá sọ, èyí táwa dálẹ̀ ló pọ̀ jù. Òyìnbó kọ́ ló ní á má lo oògùn. Òyìnbó kọ́. Àwa la sọ pé a lo oògùn mọ́. Tọ́nà dá healing clinic ní hospital sí church tá a máa lọ tò, a fẹ́ gba healing. Tó dẹ̀ jẹ́ pé àwọn nǹkan míì tó ń ṣe wá lágọ̀ọ́ ara, ó lè jẹ́ nǹkan tí body system yẹn ò ní mọ́, tó ti wà deficient. Tó bá yẹn sì báyìí pé potassium èèyàn lò, ó ní bó ṣe máa affect èèyàn. Tó bá so ẹnì yẹn gbọ́dọ̀ lo nǹkan tó máa boost potassium yẹn tí body system yẹn máa wà okay. Ìgbà tó potassium ẹ ti lò, tó wá ń mu omi àdúrà, tó ń lò òróró, tó ò lo nǹkan tó máa fi boost ẹ, báwo lẹni yẹn ṣe fẹ́ survive? Those are part of the things she was telling us, and she was telling us about the mystery of herbs. Ọlọ́run ló déwé àtegbò, and without ewé àtegbò ló gbélé ayé ìró. Gbogbo àwọn technology, bàtà, many things inú, àbí kódà pépà tá à ń lò, egbò ni, torí inú igi ni wọ́n fi ṣe pépà, àbí ń ṣe egbò ni? Egbò ni náà, egbò ni pépà, torí igi náà fi ṣe pépà. Àwọn ewé àtegbò, àwọn kìíní náà ni wọ́n pa, ewé náà ni wọ́n já káàkiri tán fi ṣe oògùn òyìnbó fún wa náà. Ẹ wo, I'm putting the show to an end. The time is gone. Ó yẹ kí n ti sùn. Ẹ má bínú. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ show yẹn, mo sùn lọ. Mo tún fẹ́ bẹ̀rẹ̀, mo tún sùn. Mo á rò pé mi gbọ́dọ̀ gbé show yìí jẹ. Mo fẹ́ sùn báyìí. Ẹ ṣé gbogbo ẹni tá a darapọ̀ mọ́ mi. Àní sọ jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni ìyá mi Caroline Ọbádìnà, bẹ́ẹ̀ ni gbogbo tablet wa pátá ewé àti egbò ni. Bàbá mi Ọlátúnjí, bẹ́ẹ̀ ni, you are welcome. I need to go. Ẹ má bínú gbogbo àwọn tí mi lè dárúkọ. Ọ̀rọ̀ tí mo sọ látẹ̀kan, tí bá ní kí n máa dárúkọ, mo máa gbàgbé ọ̀rọ̀ tí mo sọ ní. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹni tí mo kí àtẹni tí mi ò kí, ẹ jọ̀ọ́, ẹ má ní ó acknowledge èèyàn kan o, kò acknowledge èèyàn kan o. Ká fi parí ọ̀rọ̀. Èmi dáadáa olówó ẹyọ owó rèé táwọn bàbá wa ń ná òyìnbó tó dé. Nísìnyí a ti sọ owó dọ̀tá wa. Ẹni tó àwọn bàbá wa wọ́n fi ń ṣe ẹwà ni, wọ́n máa fi ń ṣe ẹ̀ṣọ́. Oríkì mi, oríkì fámìlì mi, ọmọ ẹlẹ́yọ owó. Àwọn tó ń ẹni tó bá ń lu ẹyọ owó láyé àtijọ́, ẹni tó jẹun kánú ni, wọ́n á to owó sáṣọ. Nísìnyí ẹni tó bá fowó sáṣọ báyìí, ẹ sà, torí pé ó ti di old kinní, wọ́n tẹ̀lé ní kinní kan ni. Mo pàdé máa nǹkan bó ṣe ń wàásù, bó ṣe rí mi, ó lóun rí mi báwo ni mo wà demonic gan. Mo wá sọ fún un pé mo ní ìwọ ni olórí mùmú tó wà láyé. Mo sọ àgbàlagbà ní màá náà, mo ní olórí mùmú ni yín. Mo nítorí reason ni pé ọmọ Áfíríkà ni yín, kóyìnbó tó gbé copper wá, pé coin, ṣebí nǹkan táwọn bàbá yín ná lélẹ̀, báwo lowó ṣe wá dọ̀tá yín? Kò sí owó tó ju eléyìí lọ, because eléyìí ló kọ́kọ́ ná láyé, kọ́kọ́ ná. The first television, òun ló bí gbogbo TV ní ayé àtijọ́. Owó nǹkan tí mo fi sórí yìí, ó lè save ẹlòmíì tébi bá ń pa. Ẹyọ kan tí mo so mórí yìí, á dẹ̀ tó bá fi sọ kínní, á fi róúnjẹ jẹ. Ẹ wá sọ owó di ọ̀tá yín.
Táwọn òyìnbó bá ń lọ sí beach, wọ́n á tó sára, wọ́n á tó sọ́rùn, àwọn òyìnbó wá tó sára, wọ́n á fi ń ṣẹ̀ṣọ́ sára. Àwa òyìnbó kọ́ ló kò sí àbẹ́ rí ibi tó òyìnbó sọ fún wa ká bá fowó sórí owó sórí. Òyìnbó ò sọ yẹn fún wa o. Àwa la sọ bẹ́ẹ̀ o. Àwa la many things tá a demonize. Tẹ bá lọ Church of England, ẹ rí i pé àwa la ṣìra wa lọ́nà. Yes, tẹ bá lọ sí Church of England, ṣèbí Church of England ló gbé Christianity wá fún wa, ẹ rí i pé àwa, àwọn bàbá wa ni wọ́n ṣì wá lọ́nà. Church of England, bẹ́ẹ̀ ni. Tí n bá gbé sórí dé Church of England báyìí, ṣe làwọn kinní àwọn priest ṣe náà máa rẹ́rìn yà, táwọn máa sọ pé hi hi. Èmi kàn rí àwọn òyìnbó, làwọn òyìnbó, àwọn òbí tínú wọn dùn yà lọ́ ń wò yà lọ́ ń wò. Kí ló dé tán rẹ́rìn sí mi, tán rẹ́rìn? Wọ́n ṣáà ń ṣe báyìí sí mi, hi. Wọ́n bá rórí wọn ní, wọ́n bá ní yes, wọ́n ní hey, kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ń wo orí mi pé yé, tínú wọn dùn gan. Àwọn priest Church of England, wọ́n á tún máa nú, wọ́n á máa ṣe, wọ́n á máa ṣe wọ́n. Ṣùgbọ́n tó bá fi sówó orí dé ṣọ́ọ̀ṣì Nàìjíríà, ta ló wá ń tanra ẹ̀ jẹ? Àwọn Church of England ló dẹ̀ gbé Christianity wá fún wa. Ẹ wo gbogbo ató asúre wòrìwò fún gbogbo ilé, ó dìgbà kan ná. Ẹ ṣé o, Arówólò Àbáyọ̀mí, ṣeun bá mi o. Bọ́sẹ̀ Stella, ẹ ṣé ìyá wa Adélékè, mo dúpẹ́ gan-an ni. Bàbá Fádàrẹ, mo kí gbogbo yín o. Ó dìgbà kan náà o. Ẹ má bínú gbogbo àwọn tí ì bá lè dárúkọ. Tí bá ní kí n padà sẹ́yìn, mo lè má lè rí yín kà mọ́. Ẹ ṣé gan-an, ó dìgbà kan náà.